So rédíò gbogbo wa òun náà ni iléeṣẹ́ QH Radio tí a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
A jẹ́ pé ká kí káàbọ̀ sí orí ètò lẹ́kùnrẹ́rẹ́ fún ti àsìkò yìí. Bó tiẹ̀ jẹ́ pé bí a ṣe máa ń ṣàlàyé fẹ́yìn èèyàn pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan àwọn nǹkan tuntun kan. In fact, mo lè sọ fún yín pé ìgboro rẹ́rìn látàrí àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ kòrónà lánàá.
Hmm. Bẹ́ẹ̀.
Ìgboro rẹ́rìn, ìgboro rẹ́rìn.
Hmm. Mhm.
Ó mú rántí ọjọ́ kan gbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ yẹn ní Òṣogbo, sorry, Òṣogbo ló ti ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tá à ń sọ yìí ló ti ṣẹlẹ̀.
Gbogbo.
Òṣogbo Òròkì, ibẹ̀ ni ó ti ṣẹlẹ̀. Ìgbà tó wá ṣẹlẹ̀ ńgbà yẹn, mo rò pé gómìnà tó wà lórí oyè ńgbà yẹn
Hmm.
àtòun àti àwọn tí wọ́n járàlú, ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ ní ọdún yẹn lọ́hùn.
Bẹ́ẹ̀. Hmm.
Ó wá fa nǹkan tí aráàlú fi ń bínú síjọba, ìjọba náà ń bínú sáràlú. Gómìnà wa wà nílé, kò lọ sọ́fíìsì, ìyẹn gómìnà tó wà lórí oyè ńgbà yẹn.
Okay.
Àwọn aráàlú náà wá rò ó pé tí àwọn bá sọ pé kò sí wèrè, kò mọ̀ sí ẹni tó tó bẹ̀ láti máa bá wọn dáṣà pé kò sí wèrè, àfi ìjọba nìkan.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Àwọn aráàlú wá rò pé tí Muhammadu ò bá lọ bá òkè, àfi kí òkè kó lọ bá Muhammadu.
Ẹ̀hẹn. Bàbá Muhammadu.
Àwọn aráàlú wá rò pé ọgbọ́n wo làwọn lè dá tí àwọn fi lè mú inú gómìnà dùn, tí gbogbo ìjà tó ń lọ láàrin ìgboro tí yóò fi lọlẹ̀.
Hmm. Bẹ́ẹ̀. Gbogbo ó fi tí ó fi parí.
Àwọn aráàlú bá tí yóò fi parí, làwọn aráàlú bá kóra wọn jọ. Ìgbà tán kóra wọn jọ, wọ́n lọ, wọ́n pọ̀, wọ́n wá pọ̀ dáadáa, wọ́n ní ẹjẹ́ àlọ́lé gómìnà.
Hmm.
Àwọn tí ẹ̀dẹ̀rùn pé ibi tí èrò bá ti pọ̀, ẹ máa rí àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀ nínú èrò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dàlẹ̀ máa ń wà nínú èrò ló fi bẹ́ẹ̀ ni ló fi jẹ́ pé gbogbo ẹni tọ́lọ́run bá gbé sí ipò olórí kó má sun àsùnpìyè, torí pé gbogbo àwọn tó ń tẹ̀lé kọ́ ni èèyàn dáadáa.
Bẹ́ẹ̀ni, wọ́n ti rú papọ̀. Hmm. Bí. Bẹ́ẹ̀ni.
Nínú àwọn tó ń tẹ̀lé, ẹ rí àwọn karambà ní èèyàn tó jẹ́ pé ọ̀dàlẹ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀.
So lédè kan, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kóra wọn jọ wípé à ń fẹ́ lọ bá gómìnà, ṣùgbọ́n lílọ tó fẹ́ lọ, àwọn rí pé gómìnà ń bá aráàlú jà, aráàlú náà ń bá gómìnà jà.
Hmm. Ẹ̀hẹn.
Gómìnà dẹ̀ mọ̀ pé aráàlú náà ló dìbò fún òun.
Bẹ́ẹ̀ni.
Gómìnà wa dúró sílé. Ilé tí gómìnà dúró sí kò jáde. Nígbà tó di láàárọ̀ ọjọ́ kejì ní gbogbo àwọn aráàlú bá kóra wọn jọ, wọ́n pọ̀ dáadáa. Wọ́n wá rò pé ọ̀nà wo náà fi lè pa gómìnà lẹ́rìn, torí Ọlọ́run gan sọ pé lẹ́yìn òun Ọlọ́run àti gbogbo àwọn áńgẹ́lì, ó ní ká tẹ̀lé àwọn tó bá jẹ́ aláṣẹ ìlú wa.
Hmm. Àwọn ìjọba lọ. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn ló fà á tí àwọn aráàlú fi rò pé bóun náà ṣe lè wá ojú rere ìjọba, torí pé báwọn fẹ́ báwọn kọ̀, òun náà ṣe ní gómìnà yìí nìlú yẹn.
Hmm. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n wá pọ̀ gan-an, wọ́n ní àwọn gbọ́dọ̀ make sure pé àwọn fẹ́ jáde lónìí, àwọn pa gómìnà lẹ́rìn kí gbogbo tó wà nílùú lè tán.
Lè.
Ní wọ́n bá kóra wọn jọ, ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lọ, ní wọ́n bá ń lọ, ní wọ́n bá ń lọ, ní wọ́n bá ń lọ. Nígbà tí wọ́n dé iwájú ilé gómìnà, àwọn security bá ní, ṣé gómìnà ń retí yín?
Hmm.
Wọ́n ní kò retí wa o, ṣùgbọ́n ee sobe làwọn ẹni ee sobe ee.
Ah.
Àwọn èèyàn wá wò pé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, tẹ́ ẹ̀ bá sí géètì afẹ́ rí gómìnà, adẹ̀fẹ́ bá wọn sọ̀rọ̀ ni.
Hmm.
Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bá àwọn security pé àbí ẹ wá bá gómìnà jà ni, tó ń bá sí géètì tí ọ̀rọ̀ bá padà bẹ́yìn yọ, kí lòun máa sọ fún ọ̀gá àwọn tó jẹ́ gómìnà?
Bẹ́ẹ̀. Pé ah. Bẹ́yìn yọ. Hmm. Àgbọ́yé.
Ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí Facebook, ẹ má gbàgbé, ẹ má bá wa share program yẹn tẹ́ ẹ bá ti wọlé. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí TikTok, ẹ má power tap. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wọlé sí TikTok, power tap ni wọ́n pè tó lọ tí ẹ má power tap ẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But ẹ̀yin tẹ́ bá ti wà ní Facebook, ẹ try, ẹ má fi sílẹ̀, ẹ kàn má wò lásán, ẹ má bá wa share.
Ẹ máa share.
Tẹ́ bá ti wà ní Facebook, ẹ má bá wa share. So kí ni mo fẹ́ fààyàn ni pé ẹni tó wà lẹ́nu géètì lòun ò ní ṣílẹ̀kùn.
Hmm.
Àwọn aráàlú yarí, wọ́n láfi kó ṣílẹ̀kùn.
Ẹ jọ àmàtí ní pé kẹ́hìn tó ń pè wá, ẹ má má pè wá.
Àti Àti débi àyẹ̀bẹ̀rẹ̀ tó ní.
Àbí ṣáà ní ká pè wá ni? Ẹ dákun, àti ìsọ̀rọ̀ pípé, ẹ dákun, ẹ dákun, ẹ jọ, ẹ má distract wa.
Bẹ́ẹ̀.
Lédè kan, security lòun ò ní ṣí gate, àwọn aráàlú ní àfikún sí tó náà fẹ́ wọlé, bí bẹ́ẹ̀ bá kọ́, àwọn máa fi ìpàjálẹ̀kùn ni. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin kọ́ lè fi mí síbí?
Bẹ́ẹ̀.
Ọ̀gá ló fi mí síbí. Wọ́n láwọn ò fẹ́ mọ ẹni tó fi síbẹ̀ pé àfikún sílẹ̀kùn fáwọn.
Ẹni tó
Lédè kan, ẹni tá à ń sọ̀rọ̀ tó jẹ́ security, ó bẹ̀rẹ̀ sí ní bá wọn fà. Ìgbà ọ̀yá ni ẹ̀jẹ̀ fẹ́ gba géètì mọ́ lọ́wọ́ náà bá jọ́ mi gbégbégbé.
Nígbà tí èrò pọ̀.
Tèrò pọ̀.
Èrò pọ̀.
Òun dẹ̀ rèé fọgbàdì òṣìlẹ̀kùn àfẹ́bámú kọ́kọ́rọ́ Nǹkan tó ń believe nìyẹn.
Kọ́kọ́rọ́ lọ́wọ́.
Lédè kan, ìgbà tí géètì fẹ́ já, òun ni gómìnà bá yọjú fúnra rẹ̀. Àwọn ni ó wà bí ó jẹ́ tó fáwọn ọlọ́pàá kan kọ́ kì í bọ́ wọn. Àwọn ló wà ní lásìkò létí ẹ wá bá mi lé o, ló wá ní kí gate man yẹn kó mọ̀ sílẹ̀kùn, òun gangan máa wá bá wọn ta.
Wọ́n ṣígun dé yìí.
Ní gómìnà àtàwọn security ẹ̀ ní ẹ bá lọ sí àwọn security kan ti ń kọ́ kì í bọ́ pé àwọn pa èèyàn rẹpẹtẹ lónìí. Ṣùgbọ́n nígbà tí àwọn aráàlú tí wọ́n fẹ́ kí ọ̀rọ̀ ò tán, bí gómìnà ṣe jáde sí wọn, wọ́n ní gómìnà, àwa rí yín ni o. A dẹ̀ rí pé ìgboro rẹ́rìn, ìgboro tí ò rẹ́rìn òun lè fi rí pàwọn náà, àwọn ò rẹ́rìn, ẹni pàwọn náà fajúro.
Bẹ́ẹ̀ni.
Gómìnà ní yes, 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 òun gbọ́, ìgboro rẹ́rìn, ọ̀rọ̀ kan péré náà la dẹ̀ fẹ́ bí yín.
Mò ń gbọ́.
Ìyẹn àwọn aráàlú náà sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan péré òun náà la fẹ́ bí. Ìtí mo ìta ń gbé bọ̀ ni pé aráàlú ń wo pé ọ̀nà owó làwọn lè fi ètò sí gómìnà kí gbogbo nǹkan lè máa padà lọ déédéé nínú ìlú tí wọ́n wà.
Sí gómìnà
Ọ̀rọ̀ kan la dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín, bẹ́ẹ̀ a dẹ̀ fẹ́ kẹ́ dá wa lóhùn. Gómìnà bá lóhùn gbọ́, ṣe é pé ìjà tó ti wà lẹ́tẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò tí ì nínú èrò ọkàn wọn. Aráàlú àti gómìnà.
Ìyẹn sì bẹ láàrin gbogbo wọn.
Bẹ́ẹ̀.
Wọ́n bá ní gómìnà, ọ̀rọ̀ tá a fẹ́ bí yín, àfi kẹ́ dá wa lóhùn. Gómìnà wa rò pé irú ọ̀rọ̀ wo ni ẹ fẹ́ béèrè tẹ̀ kàn ń dà mí láàmú láti nǹkan bí ìṣẹ́jú mélòó kan. Nínú ọkàn tiwọn, àwọn ti mọ̀ wípé àwọn fẹ́ kí gbogbo wàhálà tó wà nílẹ̀ o. Gómìnà ọ̀rọ̀ kan wọn ẹ ṣeun. Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀, wọ́n ní gómìnà, ọ̀rọ̀ tá a fẹ́ bí ni pé
Àwọn gómìnà ọkọ̀ já.
Ayé ẹ ti já pé adúlọ̀ tó wà torí wọ́n tó bíi 500 and something.
Ọ̀rọ̀ gbọ́ àbọ̀ fẹ́ yọ olóyè ni.
Pé òun ti rò pé tó fẹ́ bí ni pé ìjọ ò lè máa kú lórí ìfúnra rẹ̀.
Àyà yóò ti mọ̀ já.
Gómìnà ní yes, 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 mò ń gbọ́.
Ó bá kọ́ gbé.
Wọ́n ní tá a kàn fẹ́ bí ni pé ọjọ́ wo làgbàlùmọ̀ máa jáde.
Gómìnà ọkọ̀ gbé. Ibo ló Bẹ́ẹ̀ ni, yóò kọ́ mi kẹlẹ̀ hàn, yóò àbọ̀ ẹ̀rìn.
Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ ẹ̀rín ni? Ẹ wò bó ṣe ṣígun, á dẹ̀ mọ̀ pé kò sí bí ó ṣe ní rẹ́rìn pé àgbàlùmọ̀ bò ṣé mi.
Bẹ́ẹ̀ ni. Àgbálùmọ̀ rẹ̀.
Wọ́n ní
Bẹ́ẹ̀ ni ń bá bọ̀ gan tẹ́lẹ̀ gan, ibi ibòmí gan mo fi lè gbé ọ̀rọ̀ bá lọ.
Àyà tí yẹ ti ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe gómìnà.
Àyà tèmi gan ti já. Àyà tèmi gan ti ń já pé àbọ̀fẹ́lẹ́ gómìnà kó lù ní.
Wọ́n bá ní gómìnà, ìjọ wo làgbàlùmọ̀ máa jáde?
Gómìnà ọkọ̀ bọ́ ẹ̀rìn nìkan.
Gómìnà bá bú ẹ̀rín.
Yóò tó agbára ṣe tó agbára ló wọ̀.
Ṣé ẹ rí bó ṣe wá bú ẹ̀rín yẹn, wọ́n lẹ́rìn tẹ́ ẹ̀rín yìí náà láfẹ́kẹ́ mọ́ rín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rín tẹ́ ẹ̀rín yìí òun náà ni afẹ́kẹ́ mọ́ rín.
Bẹ́ẹ̀ ni.
So láti ní lọ, afẹ́kẹ́kú máa ké bí eku, kẹyẹ ó máa ké bí ẹyẹ, kọ́mọ èèyàn máa fún bí ọmọ èèyàn.
Bí ọmọ ènìyàn.
Inú oníkálukú wa dùn. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ? A máa gbé ọ̀rọ̀ lọ sí ọ̀dọ̀ bàbá tó bí Mohbad.
Ok, Alhaji.
Ìyẹn bàbá Mohbad. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé èní ni birthday Liam. For now tí a ti gbọ́ bóyá Mohbad ló ní àbò nǹkan nípa pé DNA ò tí ì sọ.
Bẹ́ẹ̀ ni.
Kí àwa ṣá believe pé for now káwa rí pòun ló ní.
Bẹ́ẹ̀ ni, torí pé àti ìrí ẹ̀rí kankan pé òun kọ́ ló ní.
Until ìgbà tí a máa gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan.
Bẹ́ẹ̀ ni.
But for now, àwa sì gbàgbọ́ pé bíná bá kú, àfẹ́rú bojú.
Bẹ́ẹ̀ ni, ó di
Bọ́gẹ̀dẹ̀ bá kú, Àfọmọ ẹ̀rọ pò. So I believe pé Mohbad ló ní Liam lọ́dọ̀ tiwa for now.
For now, for now.
Until tí DNA bá wá proof wa wrong pé bẹ́ẹ̀ kọ́. So ibi tí a lọ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ Liam ẹni ní bẹ́ẹ̀ di àwọn fans Wùmí lọ́jọ́ sí ṣe é pé wọ́n ní ká má gbàgbé láti bọ́n kí Liam fún birthday.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Mo wá rí àwọn kan, wọ́n láwọn platform kan wà, wọ́n ní bọ́ ṣe ni pé ní birthday Liam, wọ́n ní a rí nínú wọn tó jẹ́ pé wọ́n ṣépè fọmọ yẹn. So ìyẹn jẹ́ nǹkan tó yẹ mo rò pé a ní láti tètè address pé ẹ jọ̀ọ́, kódà béèyàn ò bá bímọ rí, kéèyàn má tiẹ̀ bímọ rí ni mo sọ, ó yẹ kó mọ̀ pé Ó yẹ kó mọ̀ pé Liam ò deserve ìpè rárá.
Kò yẹ kó la tèpè lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan tó sì free dáadáa no justice Liam nìkan ni.
Liam ni.
So ẹ jọ̀ọ́, àwọn míì máa wọn tó ń sọ o, but Ọlọ́run mọ̀ wọ́n, Ọlọ́run mọ̀ wọ́n.
Liam ni.
Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá jẹ́ pé Liam yẹn, ọjọ́ ayọ̀ tiẹ̀ lè ní. Jẹ́jẹ́ lọmọ yẹn jókòó sọ̀rùn. In fact, àbúrò tó sẹ́ni message mi pé ẹ ta ni bàbá bíbí? Bàbá bíbí ò kàn wá for now.
For now, àti rẹ̀ rí.
Ọmọ yẹn ló ń ṣe birthday. Ẹ jọ̀ọ́, èèyàn tó bá wà pẹ̀lú common sense kò ní í ṣépè fọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Ìyẹn fún ẹni tó ní ẹ̀ bá pè ní mo sọ o.
Bẹ́ẹ̀ ni, tó jáde àmọ́.
Torí kódà kéèyàn má bímọ rí, ọmọ yẹn mọ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Kò tí.
Tó bá jẹ́ pé Mohbad ló bí ọmọ yẹn nírú ilé táwọn sọ pé for now, àwa sì ń rí i pé Mohbad ló ní until tí DNA bá sọ pé bẹ́ẹ̀ kọ́. Now, ibi tí mo wá lọ bẹ̀ yẹn ni pé tó bá jẹ́ pé Liam ló lọ́mọ yẹn, Mohbad ló lọ́mọ yẹn, ọmọ yẹn ò tí ì mọ̀ pé bàbá àwọn kú báyìí.
Bẹ́ẹ̀ ni, kò tí ì mọ̀wọ́ tún yàtọ̀ sósì.
Tó bá dẹ̀ jẹ́ pé Mohbad kọ́ ló ní, ọmọ ò tí ì mọ̀ gan, òun ò tí ì mọ̀ bàbá bébì.
Bẹ́ẹ̀ ni.
So Liam jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo èèyàn gbọ́dọ̀ ṣàdúrà fún lẹ́ni ni. Ìyẹn fún Liam ni mò ń sọ. Tó bá jáde àmọ́ àtẹ̀tí ò ṣàbíamọ́, wọ́n mọ̀ pé Liam yẹn o, ọjọ́ ayọ̀ títí ẹ̀.
Ọlọ́run kà yẹ.
Wọ́n ló pé ọdún 2 ó dàbẹ̀, wọ́n ló pé ọdún 2.
Ọmọ kiri dọ́ọ̀ náà ti dàgbà.
Ẹni pé tí Liam fi dẹ̀ tó ní irùngbọ̀n, ọlọ́mọjà tó wá ṣe bí ọ̀rọ̀ yìí ni pé kó máa jẹ́ pé bá ṣe máa rojọ́ justice justice tó mú fìdí pé ọmọ yẹn ò níyàwó.
Bẹ́ẹ̀ ni o.
Kó máa pé tọmọ ọmọ tí ọmọ ti pọ́ ẹ wo ìgbà tọmọ yẹn pé oṣù 5 ni Mohbad kú. Ọmọ ti pọ́dún 2 báyìí.
Ó ti pọ́dún 2 báyìí.
Oṣù 5 ló wà gbà yẹn, ó ti pọ́dún 2.
2.
Ṣé kì í ṣe pígbà tọmọ yẹn bá tá a bá gbọ́ pé
láàrin ká dijú kálà.
Ṣé kò wá sí pígbà tá a bá gbọ́ pé Liam fẹ́ ṣe wedding láti máa ní ẹ̀dá kan?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àádẹ́ tó máa pariwo justice.
Kò yẹ kó jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ìjọba ní ká má jẹ́ orí bẹ́ẹ̀. N ló jẹ́ sọ fún yín pé Liam èní lọ́jọ́ birthday ẹ̀. Ọmọ yẹn dẹ̀ free. Ọmọ yẹn ò jẹ́ ẹnìkankan lépè. Ìyẹn Liam o, kò jẹ́ ẹnìkankan lépè.
Kò tọ́ sẹ́nibọ̀dì láti ṣe pé kankan.
So ẹ tí èpè bá tiẹ̀ ń wù sẹ́, ẹ lè ṣẹ́ sọ́dọ̀ àwọn family àwọn tó ní kankan. So but kí wọ́n jẹ́ pé ọmọ kékeré yẹn, ọmọ yẹn ò deserve ẹ̀. Ẹ jọ, àfọlọ́ǹbẹ̀yìn, ẹni tí ò bá ti lè wish ẹ happy birthday, kẹ́ni yẹn rárá dákẹ́.
Kó filẹ̀, kó máa wòran.
Kó má sọ nǹkan kan, torí ẹni tá a bá gbọ́ pé ó ṣépè fún Liam yẹn, ẹni ìrìn ní parọ́ fún yín, ẹni yẹn ní mental.
Ó dájú díẹ̀.
Ó dájú, ó dájú. So ọmọ yẹn free. So látọ̀dọ̀ tí wàá ń bí àwa kí Liam pé okùn ọjọ́ bí òní, ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀.
Àmín o.
Àwa sì believe, a sì ń wò pé àfikún ya jẹ́ Mohbad ló ní. So àwa sì ń rí nírí pé Mohbad ló ní. So DNA ló wá lè padà proof wa wrong pé bóyá kò ṣe bẹ́ẹ̀. Ojú táwa sì fi ń wò kọ́mọ yẹn máa dàgbà nínú ọlá, nínú ògo, nínú nǹkan dáadáa, nínú ayọ̀, nínú nǹkan dáadáa, á dàgbà ẹ̀mí àdẹ́gùn.
Àmín.
So ló jẹ́ sọ pé ẹ tí ò bá lè wish happy birthday, kó tàn ra gbẹnu dákẹ́.
Kó fi lẹ̀.
So now, Liam bákan náà bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, òun àti Mrs Susan Ogunaike láti California, ìkan lára àwọn fans wa ń bí.
Ọjọ́ ìbí wọn papọ̀.
Èní làwọn náà ṣọjọ́ bí.
Ah, ah, happy
Ìyẹn Mrs Susan Ogunaike.
Happy birthday, happy birthday to you, ma.
Láti California. Ẹ gbọ́ rédíò yẹn wò lórí fóònù yín náà. Ẹ gbọ́ lórí fóònù yín náà. So wá kí Mrs Susan Ogunaike láti California.
Ẹ kú ọjọ́ ìbí ní mà o.
Pé wọ́n kú ọjọ́ bí èní.
Ẹ ṣọ̀pọ̀ ẹ̀ láyé mà.
Adèkẹ́ ọpẹ́ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí ayé kò tọ́ Pé àwọn náà káàbọ̀ sórí ètò.
Mr. Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Grandma Adébísí, Grandma Adébísí, àkí àwọn náà kí wọ́n káàbọ̀ sórí ètò.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà náà, àkí so clear. So clear. Ok, ẹ torí mò ń gbọ́ tí ẹnìkan ní transmission yẹn ò clear lọ́dọ̀ tàwọn.
Clear níbẹ̀.
Ok, akí Mọ́remí Àjàsòrò, akíyá Èkìtì pé wọ́n káàbọ̀. Ok.
Clear, ó clear.
Ó dà pé ó ti wà òkè bẹ́ẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, ká kí Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn. So ẹ mú wa. Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ká kí àwọn náà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Lẹ́yìn ìgbà yẹn, ẹ jẹ́ kí a kí great grandma, great grandma láti UK.
Great grandma Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ kí Mrs Monique Akínpẹ̀lú.
Mrs. Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò mà.
Mrs Monique Akínpẹ̀lú, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò mà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òní wọ́n ti wọlé.
Bẹ́ẹ̀ni.
Mrs Títílayọ̀ Òtí láti Èkìtì kọ́ yẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Lẹ́yìn ìgbà náà, a kí Mrs Margaret Agboola.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mrs Margaret Agboola, grandma wa láti UK làwọn náà wà.
UK Náà àwọn náà wà. Ẹ káàbọ̀ sórí ètò.
So Mrs Margaret Agboola, akínpẹ́ káàbọ̀ sórí ètò. Àwa lọ sọ́dọ̀ Mrs Taiwo Ikújẹyìn.
Ikújẹ́yọ̀, ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Lẹ́yìn ìgbà yẹn, ká tara ṣàṣà ká gba apá abẹ lọ sọ́dọ̀ matron wa, ìyẹn Lọ́lí Mama.
Mama.
A kí Lọ́lí Mama pé wọ́n kú weekend.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú weekend o.
Bẹ́ẹ̀ ni, a kí ìyá ẹgbẹ́ QH Radio, the Lọ́lí Pumping Mama.
Pumping Mama. Excellence Pumping Mama.
A kí màmá olóyè rẹpẹtẹ.
Royal Lọ́lí Mama, ìyá olóyè rẹpẹtẹ.
A kí ìyá olóyè rẹpẹtẹ pé wọ́n Orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tí Lọ́lí Mama bá ń gbọ́, ẹ jọ̀ọ́, a kì í kú special weekend.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Àwa fẹ́ kí Lọ́lí Mama náà kí wọ́n bá wa kí Mrs Suzanne Ogunaike láti California kú ọjọ́ ìbí.
Ọjọ́ ìbí èní.
Torí pé ìkan lára àwọn fámìlì wa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
So ẹ ṣeun gan ni. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ wá wà nílé, ẹ̀yin fans wa, ọ̀rọ̀ tá à ń bá bọ̀ lánàá nípa ọ̀rọ̀ ajínrere QH Radio, ta ni wípé ká support due to condition tí wọ́n wà, kò tí ì lọ síbi kankan yẹn. Mẹ́ta péré láti rí àwọn mẹ́ta yẹn dẹ̀ rí. Lóòótọ́, owó náà lówó, but kò ṣòwò tó ṣe é fún yàn pé a bá fẹ́ kó fún wọn. So ó kéré gan, kò ṣe é pè gan, but a tún rọ gbogbo ẹ̀yin fans wa pé bá a ṣe ti ṣe fáwọn tó ṣẹ́kù, ẹ jẹ́ ká dúró ti ajínrere QH Radio. Ẹ̀yin tí ẹ dẹ̀ ti dá sí, ẹ̀yin tí ẹ ti dá sí bí agbára ṣe mọ, I really appreciate yín.
Ọlọ́run náà máa ràn yín náà lọ́wọ́.
Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀ tọ́ lọ́ bá bùkún afẹ́kẹ́ bá wa dá sí, ká ran ajínrere lọ́wọ́, ká dùn wọ́n nínú. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó kó tó di pé bóyá a máa lọ sí orí ètò yìí, ká tó lọ jìnnà sínú ètò gangan gangan, ẹ já sáré polówó ọjà, ká dé iléeṣẹ́ Kibla Time. Òun ní iléeṣẹ́ alálàájì tó ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Ẹ já sáré lọ kí wọn iléeṣẹ́ Kibla Time. Tá a bá ti gbọ́ ìpolówó wọn tán, a máa wá wọlé sórí ètò. A ti sọ ọ̀nà tá à ń bá lọ. Ẹni kí mo pa òwe kan wọlé lọ́wọ́ bẹ̀rẹ̀. Ó níbi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ tán gómìnà àti
àtàwọn aráàlú. Ẹni kí mo ní pé ìgbà táwọn aráàlú máa yabo gómìnà báyìí, ojú gómìnà le. Àwọn aráàlú náà ò dẹ̀ rẹ́rìn gbà yẹn. Wọ́n tètè fẹ́
kò mèrò ọkàn wọn.
Wọ́n tètè fẹ́ fú lára pé kó mọ̀ bá àmọ̀ pé wọ́n wá ṣàwàdà ni. Gbogbo wọn náà wá díjú, wọ́n fajúro. Gómìnà náà díjú pé òǹkálùkù tara wọn láyà lẹ́ni.
Àfi bọ́ ṣe ní gómìnà, ọ̀rọ̀ kan la fẹ́ bí yín, níta àdẹ fẹ́ bí yín ni pé ìjọ wo làgbàlùmọ̀ máa jáde? Ṣe mọ̀ kò sẹ́ni tí ó ṣe náà tó ń tọ̀ wọn ò ní bú ẹ̀rín.
Bẹ́ẹ̀ yóò bu ẹ̀rín. Pé kì í ṣe tìjà náà bá wá.
So iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj, ààyè díẹ̀ ṣì wà nílẹ̀. Wọ́n dẹ̀ ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ti ń gbọ́ rumour pé wọ́n ti ban Nàìjíríà pé kán mọ̀ wá sí Saudi mọ́, àwọn tó ń lọ ṣe umura àtàwọn tó jẹ́ pé wọ́n lọ ra ọjà, àwọn ni wọ́n ban, kò sí àwọn tó fẹ́ ṣe hajj. So gbogbo ẹ̀yin alálàájì tuntun, kò affect alálàájì o. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀sìn ní lọ́kàn pé ẹ fẹ́ lọ sí Saudi, ẹ fẹ́ lọ sí hajj ọdún 2025, iléeṣẹ́ Kibla Time àwọn ní kẹ́ ẹ tẹ̀lé. Ẹ dẹ̀ rí wípé wọ́n máa ń tọ́jú gbogbo àwọn passengers wọn tó bá tẹ̀lé wọn travel. Ẹ jágbọ́ polo pábánbárì ibẹ̀. Mo sọ fún yín, iléeṣẹ́ Kibla Time ti reduce price hajj tiwọn, wọ́n ti dín owó tiwọn wálẹ̀. Alájà Bùnmi àti àwọn boys náà ti wọlé.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ok, Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, Àkúrẹ́ ni wọ́n wà. Ok, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Then iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín pé owó hajj tọ̀dọ̀ tàwọn, àwọn náà fẹ́ ṣètò Ọlọ́run lára àwọn èèyàn, wọ́n dẹ̀ ti reduce price tiwọn. So tẹ́ bá rí tẹ́ ń lọ káàkiri, tẹ́ bá ń fún yín ní price tó pọ̀, ẹ̀yin ẹ pè wọ́n, iléeṣẹ́ Kibla Time, ẹ tẹ̀lé wọn. Kó jẹ́ Nàìjíríà lẹ́wà, kó jẹ́ diaspora, ẹ lọ fọkànbalẹ̀. Akí No One Knows Tomorrow pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Ẹ já sáré gbọ́ ìpolówó Kibla Time ká tẹ̀ wájú láti bẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
So bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ Kibla Time, iléeṣẹ́ Kibla Time, wọ́n ní kí a sọ fún yín pé gbogbo àwọn kan tá a ṣàlàyé yẹn, bó ṣe wà náà nìyẹn. Ṣùgbọ́n fóònù nọ́mbà wọn fẹ́ni tí yóò bá gbọ́ dáadáa, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ tó check, ẹ gbọ́ dáadáa, +1 780 680 2184. Ẹ jẹ́ ká sáré mú ti ká mú OEA náà wá lẹ́yìn ìgbà yẹn, ká lè bọ́ sínú agbami ètò lẹ́ẹ̀kan náà.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 Supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. A ti mú àwọn ìpolówó bíi mélòó kan wá sí etí gbòyìn. Àwọn nǹkan tí a dẹ̀ ti sọ yẹn, bó ṣe wà náà nìyẹn. Tó ẹ wá já lọ sí orí ẹ̀kúnrẹ́rẹ́, tàbí kí n sọ pé ká lọ sínú agbami ètò gan fún ti àsìkò yìí. Ta ló tún ti wọlé sórí ètò? Deborah Olúwaṣẹ́gun, Daughter of Zion náà ti wọlé. Ẹ káàbọ̀. Ìyẹn àwọn tó ti wọlé bá a ṣe sọ̀rọ̀ yìí nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀.
Ní tí a wá sọ, mo sọ kinní kan fún ilẹ̀ kan. Mo ní àwọn nǹkan tí a máa gbé yẹ̀wò látànà tí ẹjọ́ kòrónà ti wáyé.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Oríṣiríṣi awuyewuye ló ti ń lọ. In fact, mo ráwọn tó jẹ́ pé oríṣiríṣi orúkọ náà ń pe bàbá.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ rí àwọn tó sọ pé gbogbo àwọn nǹkan tó ń lọ yẹn kò tẹ́ àwọn lọ́rùn. Ara àwọn tó ní gbogbo nǹkan tó ń lọ yẹn kò tẹ́ àwọn lọ́rùn. Ṣùgbọ́n bí àwọn aráàlú ṣe lọ bá gómìnà tí wọ́n pa gómìnà ọjọ́ sí lẹ́rìn tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ kí bàbá Mohbad àfikún ra lo ọgbọ́n láti jẹ́ wípé wọ́n ní àwọn strong supporters tẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn tá à ń sọ yìí, wọ́n ń jà fún ìdájọ́ òdodo lórí ọmọ wọn.
Ọgbọ́n. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àfi kán lo ọgbọ́n àgbà láti kó everybody jọ, kán má jẹ́ kí ìtàwọn èèyàn sọ pé bàbá yìí ò fẹ́ justice, bàbá yìí ò fẹ́ justice. Lóòótọ́, ẹ mọ̀ pé tó bá ń fẹ́ justice, gẹ́gẹ́ bíi pé àwọn ni wọ́n lọ mọ́, wọn ní fẹ́ kí ẹgbẹ́ yẹn ó dàrú.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ wo là ń sọ? Òun ni àwọn èèyàn tó wá justice.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi máa sọ pé onílùú ò ní fẹ́ kó tú. Àwọn lónílùú, àwọn náà lọ mọ, àgbàlagbà tún ni wọ́n. So gbogbo ẹni tó bá ń wá justice lẹ́yìn tiwọn, wọ́n ń kún bàbá Mohbad lọ́wọ́ ni.
Ó yẹ kán support ẹ̀. Bẹ́ẹ̀ni.
So kò dẹ̀ kí bàbá Mohbad dàbí ajá tó máa wá kọjú sí àwọn tó ń àwọn tó ń ṣe tiẹ̀ tó kọjú sí olówó ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bí ajá tó kọjú sólówó rẹ̀.
So ìmọ̀ràn lásán ni o, kí bàbá Mohbad fi òye gbé kán dẹ̀ digest ẹ̀ ní gbogbo ọ̀nà, kán wá bọ́ ṣe máa unite pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá ti bájà, so that ọ̀rọ̀ àtúntò mi nípa ẹ wo.
Bẹ́ẹ̀ni. Wọ́n gbọ́dọ̀ wá rẹ̀ pọ̀.
Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ, ọ̀rọ̀ pọ̀ gan-an.
Ọ̀rọ̀ pọ̀. Àmọ̀ràn tí ẹ fún bàbá Mohbad, àmọ̀ràn gidi ni.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ìyẹn jẹ́ ẹyọ kan o.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé tá a bá rí àwọn tó ń búlì am, bí mo ṣe sọ èní lọ́jọ́ bí ọmọ yẹn, ọjọ́ ayọ̀ rẹ̀ dẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ pẹ̀lú àwọn tí wọ́n bá jókòó tí wọ́n ń bò? Then nípa ilé tí mo sọ fún bàbá Mohbad pé kán wá ọ̀nà láti jókòó, kán wá ojútùú sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá dàbí ìjà tó ń lọ láàárín àwọn ẹ̀tàn rédíò yẹn padà.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó bá dàbí ìjà tó ń lọ láàrin àwọn àti àwọn èèyàn míì, kán dẹ̀ ṣọ́ra fún àwọn ẹlẹ́tàn blogger tí irú àwọn group kan tí wọ́n ní wọ́n máa ń kóra wọn jọ pé wọ́n pọ̀ yẹn, kán dẹ̀ ṣọ́ra. So mo fẹ́ kí ẹja fojú inú wo, ká fojú inú wo ọ̀rọ̀ yẹn. Tó ọ̀rọ̀ nìyẹn.
Alhaji, ẹ wò ó, àwọn tí ṣe rí.
Ẹ̀yin lẹ̀ ni.
No, ẹ fà sí, ẹ fà sọ́dọ̀ yìí.
Ṣé máa ṣe bẹ́ẹ̀?
Ẹ ó máa ṣe bẹ́ẹ̀. Ó ti wọlé.
Ok, ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Àti ẹ lápá ọ̀pọ̀ apá ọ̀dọ̀ tèmi, èmi tiẹ̀ kí Liam torí pé ẹni tí ọdún bá bá láyé, ó yẹ kó dúpẹ́. Àdẹ̀lẹ̀ tábàdẹ̀ wo gbogbo awuyewuye tó ti ń ṣẹlẹ̀ bọ̀ láti ìbẹ̀rẹ̀, a máa rí pé Liam, ọmọ kékeré ni, ọmọ tí ò mọ̀ kankan ni. So kò wá yẹ kí ọjọ́ ìbí ẹ̀ wáyé, kò yẹ káwọn kan tún kóra wọn jọ kó jẹ́ pé wọ́n á tún wá máa tako ọjọ́ ìbí ẹ̀, torí pé n tí ó wulẹ̀ wà ńlẹ̀ tó yẹ ká mójútó ó wulẹ̀ pọ̀. Tá bá wo lápẹẹrẹ, oṣù 5 la sọ pé Liam wà Tí bàbá ẹ̀ kú.
nígbà tí bàbá ẹ̀ kú. Tí Liam tí Mohbad
Ká sì sọ pé lápá ọ̀dọ̀ tèmi ń bí pé bàbá ẹ̀ sì ni Mohbad, torí pé a ti rí ẹ̀rí dájú tó takò pé kì í ṣe òun ní ó bí Liam, kì í ṣe Mohbad ló bí Liam. Ká ní pé bí DNA tí wọ́n ṣe àbí wọ́n ṣe DNA ni ó ti wá fún wa ní result pé òun kọ́ ló bí Liam. So a lè sọ pé kí Liam tó bá dẹ̀ ń ṣọjọ́ bí lápá ibi tó ń ṣọjọ́ bí náà, òun náà ọmọ òun náà ọjọ́ bí tiẹ̀ ni, torí kò sẹ́ni tí ó ọjọ́ ọdún kan máa bá láyé tí ò ní fẹ́ dúpẹ́.
tí ò ní fẹ́ dúpẹ́.
So n tí òun ló ti pé ọdún 2 nsìn, ọmọ oṣù 5.
Nígbà yẹn oṣù 5 nígbà yẹn ó ti pọ́dún 2 báyìí.
Nígbà yẹn, ó ti pọ́dún 2.
Ìyẹn ló fi ń yé wa pé kò ní pẹ́ tá a fi máa ka ọdún 2 tí Mohbad ti kú.
Máa kọ́ ọdún 10. So nǹkan tó yẹ ká fojú tó yẹ ká mójútó ó wà ńlẹ̀. Irú tí ó wà ní kòrónà lánàá, gbogbo ìròyìn tí a gbọ́, gbogbo tó ṣẹlẹ̀ ní kòrónà lánàá ó wà ńlẹ̀ ńbẹ̀ tó yẹ pé ó yẹ ká gbégbèsè pé kí lọ́nà àbáyọ. Kì í ṣe pé ọmọ tó yẹ pé kò tí ì dá nǹkan mọ̀, ọmọ tí ò tí ì mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, kì í ṣe irú ẹ̀ ló wá yẹ kí àwọn kan tó wá kóra wọn jọ pé wọ́n tún ń sọ̀rọ̀ tí ò dá sí, wọ́n ń ṣépè fún un.
Ẹ tán padà.
So ó kù díẹ̀ ká, ó kù díẹ̀ ká tó, ó kù díẹ̀ ká tó, Alhaji, torí pé ojú tèmi fi wò ó ni pé tá bá ní ká wo gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, Liam nìkan lọmọ tó kéré jù nínú gbogbo ẹbí. So Ọmọ tuntun.
ọmọ tuntun.
Tá bá ní Liam ṣọjọ́ bì, àwọn kan kóra wọn jọ, wọ́n ń sọ̀rọ̀ sí i. Ṣé àdúrà tó jẹ́ àbúrò Mohbad, ṣé òun ò wọ studio, ṣé òun ò kọrin ni?
Lẹ́yìn tó tiẹ̀ jọmọ ya.
Lẹ́yìn tó jẹ́ ọmọ ìyá ẹ̀, tó jẹ́ ọmọ bàbá ẹ̀. So ẹni tó ti gbọ́n nìyẹn o, tó ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Àbí a ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì táwọn ẹbí Mohbad ti ṣe tó jẹ́ pé nǹkan ayẹyẹ míì tí wọ́n ti ṣe. Ká máa sọ pé ọmọ tó jẹ́ pé ó wáyé tiẹ̀ ni, a gbọ́dọ̀ sọ pé n tí bàbá ẹ̀ face
kóun náà tó fèsì Kọ́lọ́ má jẹ́ ó ṣẹlẹ̀ ìyẹn ò dáa.
kóun náà tún wá face ẹ̀. Ọlọ́mọ yẹn kò ṣẹlẹ̀. So a mọ gbogbo bí Mohbad gangan fún alára ẹ̀, a mọ bóun náà ṣe strong, a mọ bó ṣe bẹ̀rẹ̀. Kò yẹ kí ègún tó tún bó ṣe bàbá ṣe bẹ̀rẹ̀ tó yẹ pé kó tó dìde pẹ̀lú àlọ́ Ọlọ́run tó kó tó dìde, kò yẹ kí a tún kó tó wá bí ọmọ ká tó wá sọ pé irú ìgbésẹ̀ náà ni ọmọ yẹn náà kò gbé. Ó kú ẹ̀, àwọn tí wọ́n kóra wọn jọ yẹn, wọ́n ro àròjinlẹ̀ dáadáa.
Ẹnìkan sọ̀rọ̀ kan ní orí ìlànà yẹn, wọ́n ní tí wọ́n bá ń bú Liam, ẹnìkan ní ìyá ẹ̀ ló fà á.
Ẹ tí ẹ tó bá ní ìyá ẹ ló fà á, tí wọ́n bá wulẹ̀ bú Liam lójúkorojú, tí wọ́n wulẹ̀ bú Liam, torí pé àwọn Yorùbá sọ̀rọ̀, wọ́n ní àlùbáríkà ọmọ, wọ́n ní gìgísẹ̀ bàbá ló wà.
Ọwọ́ ìyá.
Ọwọ́ ìyá ló wà. Ìyá ló máa ra àlùbáríkà fún ọmọ. Ṣé ẹ rí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, àmọ́ irú ikú tó pa Mohbad, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àbúrò ẹ̀ wà ń bẹ̀, Dàrósà wà ń bẹ̀, èèyàn tó ń lọ bí 15 èèyàn wà nù ilé. Àmọ́rúkú tó pa Liam, àmọ́rúkú tó pa Mohbad. Ṣé wàá rí tíyàwó bá kọ̀ láti sọ pé òun fẹ́ ra àlùbáríkà fún ọmọ, torí irú nǹkan tá à ń sọ ara àlùbáríkà náà ni, tó bá yẹ pé ó ṣe òdodo lórí ọkọ ẹ̀, tó bá ṣe òdodo lórí ọkọ ẹ̀, ó máa padà rí ẹ̀san tó dáa lórí ọmọ.
Òun la fi sọ pé bí èèyàn bá ṣe pé ó yẹ kán yọ Liam torí pé ọmọ kékeré ni.
Ó yẹ kán yọ Liam kúrò Ọmọ kékeré ni.
Kò sí dá nǹkan kan mọ̀.
Kò tí ì dá kankan mọ̀, òun wáyé títí ẹ ní.
Ṣùgbọ́n social media kàn jẹ́ pé àwọn ẹ̀hànnà kan pọ̀ ń bẹ̀ ni. Tí ò bá jẹ́ tí ò bá jẹ́ pé ẹ̀hànnà pọ̀ ń bẹ̀ ni, báwo lè yóò ṣe ló ń fẹ́ mọ ṣépè fòrò Liam?
Ṣé mọ̀ pé tó bá ti rí ọ̀rọ̀ kékeré báyìí,
Ẹ dákun, kí ló kọ́ ọmọ yẹn?
Kò tako, ó tako gbogbo ohun tí ó wà nílẹ̀ yìí pátápátá. Àwọn tó yẹ kán ṣépè fún gan, àwọn tó yẹ kán drag wọn, drag wọn.
Ọ̀rọ̀ òkú ọmọ yẹn o.
Ọ̀rọ̀ ṣé Liam ni, ṣé ó lọ́wọ́ nínú ikú bàbá ẹ̀ ni? Kò lọ́wọ́ nínú ikú Mohbad náà. Àwọn tí wọ́n suspect tí wọ́n wà nílé tó yẹ kán drag gan, wọn tí drag wọn.
So ẹ jọ̀ọ́, tá a bá rí ibikíbi tí wọ́n ti ń sọ, torí ṣẹ̀mọ̀ social media fẹ̀, bí wọ́n ṣe fi tó mi létí lé ní pé àwọn platform kan wà bí kan wọ́n ń bully àmọ́ nìkan má ṣe òkò dá o.
Bẹ́ẹ̀ ni. Kì í ṣe nǹkan tó bójúmu.
Nǹkan tí kò ń ṣe nǹkan tó bójúmu kéèyàn máa burú ọmọ yẹn o.
Torí pé ọmọ kékeré ni ọmọ tá à ń sọ yìí, kì í ṣe ọmọ tó dá nǹkan kan mọ̀.
Tó gbogbo nǹkan tí a bá ti sọ, ẹ̀bẹ̀ lábẹ́ ìmọ̀ràn la mú wá.
Bẹ́ẹ̀ ni.
Pé ọmọ yẹn, ẹ má rò pé ẹ fẹ́ fi wá content pé
Àbí ẹ fẹ́ fi ní followers, ẹ má fi yẹn wà ní tó wà ńlẹ̀ gan, ó tó fojú tó. So ọmọ káyì fọ̀rọ̀ ọmọ ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn tó pa Mohbad gangan gan nìkan jẹ́ ká face.
Ìyẹn ni kókó.
Ìyẹn gangan ni kókó.
Tó lórí tí bàbá rẹ̀ tá a sọ pé kí wọ́n wá ọ̀nà láti jẹ́ kí gbogbo èèyàn papọ̀ sójú kan.
Alhaji, Bẹ́ẹ̀ ni, tí ìgbà tí Alhaji mo kí yín ẹ̀kọ́ àgbà, ìgbà tẹ̀tẹ̀ ń pa òwe yẹn, Tẹ́ ẹ sọ ìtàn yẹn, ibi tó ń lọ kò tiẹ̀ kọ́kọ́ yé mi náà bọ̀.
Ẹ ti mọ ibi tí ń lọ.
Ìgbà tẹ́ wá farabalẹ̀ ṣàlàyé ẹ̀, mo wá rí i pé ọ̀rọ̀ lẹ sọ, àmọ̀ràn gidi sí ni bọ̀. Nínú ẹ̀ náà màá ti mú, torí pé tí bàbá Mohbad bá wo àṣìṣe bọ̀ wọn, wọ́n á wo èèyàn tí ó ń tẹ̀lé wọn tẹ́lẹ̀.
Ìyẹn bàbá Mohbad.
Ìyẹn bàbá Mohbad gangan gan. Wọ́n á wo bí àwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ wọn tẹ́lẹ̀ pẹ̀lú bá wọn ṣe ń ṣe sí àsìkò yìí. Ẹ máa dẹ̀ rí i pé ẹni tó ń ṣe dáadáa tẹ́lẹ̀ tí ò rí complain kankan ibì kan, ó ń ṣe nǹkan tó yẹ kó máa ṣe ni o. Bọ̀ téèyàn bá wá ń gbégbèsè kan tó ń réèyàn méjì, èèyàn mẹ́ta tó ń sọ pé nǹkan tó ń ṣe yìí kì í ṣojú ọ̀nà, ó yẹ kẹ́ni yẹn ó pe rẹ̀ padà.
Ó yẹ kó lè padà.
Ó yẹ kó lè padà, torí pé àmọ̀ràn ti lọ lọ́tún, àmọ̀ràn ti lọ lọ́sì. Ṣé ẹ dẹ̀ rí, kò dẹ̀ sí nǹkan tó bà tó sí nǹkan tó pẹ́ jù tí wọ́n bá sì lè ṣàtúnṣe tó.
Ìyẹn ni pé àyè sì wà.
Àyè sì wà tó jẹ́ pé tán bá sì ṣe àtúnṣe tó irú bí wọ́n ṣe gbórin kalẹ̀ tí wọ́n fi káàtẹ̀ má lọ ibi tí wọ́n ṣe gbórin kalẹ̀ tí wọ́n fi tán fi lọ bí tán fi sọ̀rọ̀ sáwọn kan, wọ́n tún lè lo ọgbọ́n yẹn náà.
Gbà, ẹ má bínú ọjọ́ sí o.
Ẹ má bínú ọjọ́ sí o, kán tún gbórin míì kán tún gbórin míì kalẹ̀, kán tún fi kí gbogbo wọn pé ẹ má bínú ọjọ́ sí o, èèyàn ò kì í rìn kò rí má mì o.
Ẹ jẹ́ gbogbo wa ká parapọ̀ o. So kí bàbá àwọn èèyàn kan tiẹ̀ ló ti late fún wọn, ṣùgbọ́n kò late.
Kò tí ì sí nǹkan tó pẹ́ jù torí pé àwọn tí a lè sọ pé bàbá tí wọ́n bá ready láti ṣe.
Kò sí tó late. Ìyẹn tí àwọn bá ready láti ṣe ṣá Tó ń ṣe pé bàbá mọ́ sọ pé wọn lágídí kán náà wọ́n àwọn rò pé ah, ta ni ṣé mo ṣẹ̀yẹn ni?
Ẹ Saheed Òṣùpá kọrin gan.
Ṣé mo ṣẹ̀yẹn ni?
Orin yẹn kọ ni.
Àfi kí bàbá wo kán jókòó, kán ro ọ̀rọ̀ tá à ń sọ yìí, kán wá ọ̀nà láti unite gbogbo àwọn tó ń jà fún justice.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ibi bẹ́ẹ̀ kọ́, ògiri ti lanu o.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ ti lanu, aláǹgbá ẹyọ kọ́kọ́ ló máa wọ bẹ́ẹ̀ o.
Ó máa pọ̀ tó máa wọ bẹ́ẹ̀.
Àwọn aláǹgbá tí ó wọnú ẹ̀ gan ṣì pọ̀ gan.
Torí pé tí bàbá Mohbad náà bá ń gbọ́ wá, wọ́n á rí i pé wọ́n ti padà ń dá ọ̀rọ̀ padà sórí bàbá Mohbad pé bàbá Mohbad ní ò fẹ́ ká rí justice.
Ẹ̀yin náà gbọ́, ẹni pé mi fẹ́ play program yẹn.
Pé bàbá Mohbad ní ò fẹ́ ká rí justice.
Torí tá a bá play program yẹn, ó tún lè fẹ́ díjà àwọn àti onítọ̀. Ẹni pé ìtàn sọ́mọ̀ yẹn lágbára. Mo rá àwọn tó jẹ́ pé wọ́n ti sọ débi pé lẹ́yìn corona náà yẹn, ara tó ń sọ pé game ni bàbá Mohbad àtàwọn kan play.
Bẹ́ẹ̀ ni pé Game ni bàbá Mohbad Ó yẹ kí bàbá Mohbad dẹ̀ mọ̀ pé tá bá ń sọ pé nílẹ̀ ní Nàìjíríà, Alhaji, especially Yorùbá, àwọn ẹ̀yà tó ní ọpọlọ ni.
But mi tó fẹ́ káwọn èèyàn tó máa lọ síbẹ̀ yẹn.
So téèyàn bá wà ní àárín yẹn, èèyàn gbọ́dọ̀ máa lákìyèsí.
So àwọn tó sọ pé ó ti pẹ́ jù, ojú tí àwọn fi wò ó nìyẹn. Ẹnìkan, ọ̀jọ̀gbọ́n kan sọ̀rọ̀ pé tó bá ní kó ṣe sorry, ó ní ṣe kò ní lè ṣe ni.
Ohun tó bá ti ṣe, ó ti tán. Ìyẹn ló jẹ́ sọ pé ìyẹn tí bàbá ṣe rí, ọ̀tọ̀ ni kí bàbá kan ready pé ah, ìtàwọn yẹn dẹ̀ sọ, jẹ́ kí n tẹ̀lé mọ́ràn wọn.
Ó ló ti tán nìyẹn.
Ọ̀tọ̀ ni pé wọ́n láwọn kan wà tí wọ́n ń fa bàbá pé àwọn náà control bàbá. Èmi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ ni ṣá, torí gbogbo ẹ ti dàrú báyìí.
Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ ti dàrú? Táwọn yẹn bá sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n, ó jọ gàtè kò jọ gàtè, ó ti fẹsẹ̀ méjèèjì náà ń jọra wọn báyìí. Torí pé tá a bá sọ pé àwọn kan ló ń control bàbá, ó ti ń jọ bẹ́ẹ̀, torí gbà tí bàbá dá dúró tí ò tí ì láwọn ìgbìmọ̀ kankan, tí ò tí ì láwọn caucus kankan, bàbá ń lọ sójú ọ̀nà tí gbogbo àwọn èèyàn tó ń fẹ́ justice, bàbá ń lọ síbẹ̀.
tí wọ́n ń fẹ́.
Bọ̀lá ní àìpẹ́ yìí tí awuyewuye ń lọ pé bàbá, àwọn kan ló ń control bàbá, especially TikTok, pé àwọn kan ló ń control bàbá ń bẹ̀, bàbá ti ní àwọn group kan, kí bàbá náà wá wo àsìkò yẹn sí àsìkò tí bàbá náà ti ń bá bọ̀ látẹ̀yìn wá, kí wọ́n á wo bó ṣe ń lọ. Torí pé tí bàbá ò bá ṣègbésẹ̀, tí bàbá ò apologize sí àwọn tí wọ́n support justice yìí.
Ẹ wo Ẹ̀yẹ wo program kan tá à ń gbọ́ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Torí pé ẹni tó ń sọ, ó jẹ́ táwọn èèyàn mọ̀. Ẹ mọ̀ èyí tí wọ́n ń discuss lórí program yẹn, mi fẹ́ kí bàbá ò gbọ́ látọ̀dọ̀ ẹni náà. Àwẹ́ bóyá wọ́n dẹ̀ lè pàdé ẹ̀ lórí TikTok fúnra wọn.
Àwọn náà lè, wọ́n ti lè lẹ́yìn tó máa send ẹ̀ sáwọn náà.
Tàbí kọ́ni tí ó send ẹ̀ sí wọn náà. But èmi ò kàn fẹ́ sọ̀rọ̀ yẹn because ọ̀rọ̀ yẹn jẹ́ nǹkan tó jẹ́ pé ó heavy. Ní táwọn ntẹ́ni yẹn ń sọ ni pé lẹ́yìn corona náà, ẹni lòun tó mọ̀ pé ó dàbí pé game ní kinní yìí o. Wọ́n ló dàbí pé bàbá gan àtàwọn tí wọ́n jọ náà wá justice àtà kódà wọ́n kà kún wù mí gan pé wọ́n ló dàbí pé gbogbo wọn pera wọn lẹ́yìn pé But ẹ mọ̀, in fact, mo tirẹ̀ tó tún sọ lórí ìlàsìn pé ẹ ò kán lọ bẹ́rì ọmọ yẹn, game tán fi wá tá ti tó, but àwa ò lè sọ pé game ni, torí àwa ò tí ì rí bóyá game ni.
pé ó dàbí wọ́n jọ wà nù pé ó dàbí wọ́n pera wọn gan. Ṣé mọ̀?
But àwọn èèyàn ń sọ ìdí tí mo ṣe ní kí bàbá try kan unite everybody, torí tó bá lọ tó bá bọ̀, táṣìírí bá padà tú wípé game ni wọ́n ń play.
Ah, ó máa lágbára, Alhaji.
Bí ẹ wo Júdásì, ìrò pé ẹni tó rántí Júdásì tó ṣàdúrà fún Júdásì wa o.
Ó máa Kò sí o.
Kò dẹ́sẹ̀ tó lè sọ pé ọmọ àsìtánì lòun, pé bó ṣe wà àsìtánì ní sọ ni mo.
Ó dalẹ̀ ni o. Kò sí o.
Kí bàbá Mohbad jọ kán ro àwọn nǹkan dáadáa míì tí wọ́n tó máa ṣe lọ́jọ́ iwájú. Mi fẹ́ kán má jẹ́ kọ́rọ̀ àwọn èèyàn ṣe má wọn lára. Kò ní í dáa tó. Ẹ má bọ̀rọ̀ yìí.
Torí pé a máa rí i pé ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ máa sọ pé ọ̀rọ̀ Liam làwọn kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ máa rí i pé tí Ọlọ́run bá sọ pé Mohbad ló ní Liam, Ara kíyèsí tí bàbá Mohbad gbọ́dọ̀ rò nìyẹn, torí pé irú Mohbad, irú Liam sìn kò gbọ́dọ̀ ìtàn, ó máa ń ìtàn ní ọmọdé, ó máa kò tí ò bá bá tọ̀ máa bá àròbá.
Ìyẹn wá tiẹ̀ dá.
Nǹkan táwọn ẹbí Mohbad bá ṣe lénìí, àrọ́bá ni fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Kò wá yẹ kí irú àwọn Liam yẹn wá dàgbà kán máa kí Liam bó fẹ́ níbi ó fẹ́ lọ bí ilé iṣẹ́ kan ni àbó fẹ́ lọ bì kan ni, kó wá máa rẹni tó máa support ẹ̀.
Àkódà kódà kó tó ẹ mọ̀ pé ibi táyé tiẹ̀ wà dé dúró sí, tó bá fi máa pọ́ ọmọ ọdún 7, íńtánẹ́ẹ̀tì ti wà.
Ṣé mọ̀
Ọmọgún ti máa rí oríṣiríṣi àwọn story.
Ó máa di pé ọmọ náà pé ìgbà tó bá ọmọ máa dá nǹkan mọ̀, ó máa rí gbogbo story tó ń lọ nínú ẹbí àwọn, inú ẹ̀ ò ní dùn.
Yóò máa bì yẹ pé mọ́mì, kí ni gbogbo
So bàbá Mohbad ká má máa dárúkọ pé àwọn kan ní kí bàbá Mohbad lọ ṣàtúnṣe gbogbo ibi tí ẹni tó bá ti ń wá justice fún Mohbad, kí bàbá Mohbad kó ní láti ṣàtúnṣe ń bẹ̀, kó jẹ́ kí gbogbo wọn wà káwọn jọ wà papọ̀ kí ó lágbára.
Because kíní kíní ikú Mohbad yẹn ti ó ti rújú.
Ẹ máa rí pé ó ti ń sọ àmì pé kán lọ sí Mohbad, kán lọ sí Mohbad.
Kíní yẹn Kíní yẹn rújú gan. Àwọn tó wà lókè òkun, wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní tó bá jẹ́ ìlú tí òfin ti ń ṣiṣẹ́, torí tó bá jẹ́ ìlú tó fi ti ń ṣiṣẹ́ ní lóòótọ́, ó yẹ kí ìjọba ti dá sí pé kódà kí ìjọba kẹ̀tẹ̀ sọ pé gbogbo yín ẹ má sọ̀rọ̀ kan mọ́, kọ́ dẹ̀ dá sọ̀rọ̀, because kíní yẹn ti rújú.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Tí a bá ní parọ́, tá a bá ní parọ́, everybody ló yẹ ká kó.
Everybody ló yẹ kán kó.
Tó fi mọ́ bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń gé kí lórí social media, mi ní bàbá Mohbad ló pa ọmọ ẹ̀ o, ṣùgbọ́n ibi tí wọ́n ti máa gbé bàbá Mohbad náà kò kọjá wípé àwọn náà rìn sà, at least bí wọ́n ṣe pè wọ́n, wọ́n ṣàfojúrí òkú Mohbad lábẹ́ step kó tó kú.
ibi tó òfin ti ń ṣiṣẹ́ là ń sọ.
Wọ́n dẹ̀ láwọn rí aṣọ ẹ̀jẹ̀ lókè.
Lókè.
Ibi tó ti máa question tí wọ́n ní pé gbogbo àwọn nǹkan tí wọ́n rí lọ́jọ́ yẹn àti irú àwọn èèyàn tó wà ń bẹ̀ Torí wọ́n là ń bá àfà, àwọn bá pásítọ̀, àwọn bá lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ọ̀yà náà dẹ̀ fẹ̀sùn kan bàbá wípé òun ò mọ reason tó fi jẹ́ pé lọ́jọ́ tí bàbá ń wo òkú ọmọ ẹ̀ nílẹ̀ẹ́lẹ̀ báyìí, wípé ọjọ́ yẹn gangan ni wọ́n ń béèrè àwọn Document property Mohbad lọ́wọ́ òun.
Document.
So báwọn yẹn tó ṣe gbọ́ yẹn, wọ́n tó shock pé à, èwo tún lè léyìí? Ṣé bàbá béèrè lóòótọ́?
Ó lágbára.
Ọdún àwọn èèyàn láwọn èèyàn, èmi ò gbọ́ lé ẹnu bàbá o, but àwọn èèyàn sọ pé àwọn gbọ́ lóòótọ́ pé bàbá sọ pé lóòótọ́ làwọn béèrè lọ́jọ́ tí Mohbad kú.
Ó kù díẹ̀ káàtó.
So bí mo ṣe gbọ́ kínní yẹn, èmi kọ́kọ́ ti ń jiyàn lọ pé à, bàbá ò ní fẹ́ béèrè irú nǹkan yẹn lọ́jọ́ tí, in fact, dísìn bá a ṣe sọ̀rọ̀ yìí, ẹlòmíì ò ní tí ìrántí béèrè document ọmọ.
Ìjọ tọmọ
Bọ̀ ìgbà táwọn èèyàn wá ní lóòótọ́ ni pé bàbá sọ pé àwọn béèrè lọ́jọ́ yẹn gangan, lọ́jọ́ tí wọ́n ní Mohbad kú yẹn, ah, mo ní Mo ní tó wáyé pé wọ́n béèrè ńgbà yẹn, wẹ́ a jẹ́ pé kò yẹ kán béèrè ńjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni o. Ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó, kò yẹ kán béèrè lọ́jọ́ yẹn gangan gangan pé
Bẹ́ẹ̀ ni. Ọ̀ǹtì tán bá tó sin ọmọ yẹn tó pẹ́ gan-an wọ́n á tó béèrè.
tọ́ra àwọn èèyàn sọ pé wọ́n ní bàbá sọ lórí program pé èmi ò gbọ́ lẹ́nu wọn, but àwọn èèyàn sọ pé wọ́n láwọn béèrè lóòótọ́. So wọ́n náà òun làwọn èèyàn sọ yẹn sìn.
Kì í Alájì.
Wọ́n náà sọ pé lóòótọ́ làwọn béèrè. Ká má parọ́, lọ́jọ́ tí Mohbad kú yẹn, kò yẹ kéèyàn ti rántí pé Mohbad ní property.
Bẹ́ẹ̀ ni, ọmọ là ń sọ̀rọ̀ nípa ọmọ ológo tá à ń sọ̀rọ̀ nípa yìí, even ṣe bí nǹkan kan lẹ ṣáà ń jẹ tẹ́lẹ̀ kó tó di pé Mohbad ó Kò yẹ kí
Kò yẹ kéèyàn rántí lọ́jọ́ yẹn. So kò yẹ kí tó bá jẹ́ pé wọ́n béèrè pé ẹ jọ kẹ́ni ẹ má ti pé ó kù díẹ̀ sí.
ẹ rí pé ẹ rí pé àwọn justice yẹn ó ti ń ṣe rí pé ó ti ń rújú.
Etí ṣé àná ni mo gbọ́rọ̀ tí mo sọ yìí o. Àná ni mo gbọ́rọ̀ tí mo sọ yìí pé wọ́n ní
Eléyìí tẹ́ tún sọ, ó tún bà mí lọ́kàn jẹ́ pé Ó tún bà mí lọ́kàn jẹ́ pé bàbá Mohbad tún lè sọ nǹkan báyẹn.
bí mo ṣe gbọ́ lánàá yẹn. Bí mo ṣe gbọ́ lánàá yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó shock mi pé mo ní à, bàbá òṣèwà béèrè wọn. Wọ́n ní bàbá gangan sọ pé mo níbo náà ti sọ, wọ́n lẹ́nìkan pè sórí program, bóyá àwọn èèyàn máa rántí.
Báwọn wọ́n dẹ̀ ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu.
Àtọ́rẹ́ mi ò bí, èmi ò torí mi jiyàn.
Wọ́n lè tí ẹ mọ̀ pé wọ́n lè ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu kí bàbá má mọ̀ nǹkan tó máa sọ.
Torí wọ́n ní bàbá sọ lórí program fúnra wọn pé àwọn, èmi ò gbọ́ ṣá, but àwọn èèyàn sọ pé àwọn gbọ́. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé kí bàbá kí wọ́n wá ọ̀nà tí wọ́n fi máa pe gbogbo àwọn tó ń jà fún justice láì yọ ẹnìkankan kúrò, torí kò sẹ́ni tí ò wúlò o.
Alhaji.
In fact, ẹlòmíì lè lówó tó fi ń support èèyàn, kí ẹlòmíì dẹ̀ ní nǹkan míì tó jẹ́ pé tọ̀dọ̀ tiẹ̀ ò kí ń ṣòwò.
Ọgbọ́n adviser.
Nǹkan míì lòun fi ń support. Ẹlòmíì wà tí pé ọgbọ́n lásán ni. Ẹlòmíì wà tó pé tó bá sọ̀rọ̀ fún yín, tẹ́ bá tẹ̀lé, ó máa wúlò. So kí bàbá mọ̀ rí pé ẹnìkan ò wúlò. Ọjọ́ kan, Arífá sọ̀rọ̀ kan pé lára ẹ̀ṣẹ̀ tí bàbá ṣe òun pé ó dẹ̀ dùn òun gan. Arífá ní ẹnìkan bí bàbá pé nípa justice àbí nǹkan, wọ́n ní bàbá wa sọ pé Arífá ni Ẹ tó kéré jù tí ò jẹ́ nǹkan kan àbí nǹkan, ẹ tó kéré tó pé so gbogbo irú àwọn nǹkan yẹn, kí bàbá rí i wípé, in fact, téèyàn bá fẹ́ dúpẹ́ gan, ṣe nígbà míì wà téèyàn bá fẹ́ dúpẹ́ oore, èèyàn máa ń bẹ̀rẹ̀ ọpẹ́ látọ̀dọ̀ ẹni tí ò lówó lọ́wọ́, kẹ́ni yẹn má bàa ronú pé àbí torí pé òun ò lówó ni wọ́n fi yọ òun kúrò ńbẹ̀.
ló kéré jù. Ṣe rí pé
Ọpẹ́ èèyàn máa ń bẹ̀rẹ̀ láti ilẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá tún máa ń bá bàbá sọ̀rọ̀, ẹ bá wa fún wọn ní
Alhaji, bàbá ní láti gbọ́ àmọ̀ràn tẹ́ ń sọ.
ìmọ̀ràn. Kán bá wa fún ìmọ̀ràn gidi ni.
Alhaji, ẹ máa rí pé àṣìṣe tí bàbá Mohbad ṣe tó pọ̀ jù.
Ìmọ̀ràn gidi ni, ìmọ̀ràn gidi ni kí bàbá unite everybody, kó ní kálukú wà ní ojú kan láti jẹ́ pé kí gbogbo kí iṣẹ́ tún lè lọ, because èmi ò ní fẹ́ kí n táwọn èèyàn sọ ó ṣẹlẹ̀ pé wọ́n bá ní bàbá ò fẹ́ justice. Ẹ mọ̀ kí nìyẹn máa ń takò làákàyè pé bàbá yóò ṣe wá níwá justice, mo kó wa lọ jẹ́ pé at the end kí bàbá má jẹ́ ó lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó máa lágbára díẹ̀ o.
Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Èèyàn ni o. Jẹ́ bẹ́ẹ̀.
So ìmọ̀ràn díẹ̀ tí èmi sọ nìyẹn. Àwọn tó lọ́pọ̀lọpọ̀ ti lose interest lórí kinní yẹn, kinní yẹn ó lọ díẹ̀.
Bàbá ni.
Ok, ẹ̀yin náà bí ọ̀rọ̀ ṣe lọ. Ìgbà tí nọ́ọ̀sì wá, ìgbà tí nọ́ọ̀sì sọ pé òun dé ilé Mohbad, kò papọ̀ mọ́ àsìkò tí dókítà ní wọ́n gbé dé. Driver lòun fi block, òun fi mọ́tò òun fi mọ́tò block ẹnu géètì Mohbad.
Àwọn
Ẹnìkankan ò jáde. Ó dẹ̀ ní pé láago 9 àárọ̀ ọjọ́ aago 9.
Ó ní aago 3, aago 3 òru, àwọn guy mẹ́ta kan jáde, kò tẹ.
Wọ́n láwọn fẹ́ lọ ra oògùn.
Àwọn làwọn fẹ́ lọ ra oògùn fún Mohbad pé wọ́n gbé mọ́tò jáde o.
Wọ́n gbé mọ́tò jáde o. Wọ́n dẹ̀ gbé Mohbad jáde.
Wọ́n dẹ̀ gbé jáde.
Ó nígbà tílẹ̀ mọ́ aago 9 àárọ̀, Òun bẹ̀rẹ̀ sí ní kan gate, 2 hours ló fi kan gate.
Ó Di 11.
Ó ní di 11. Ìgbà tó yá ni Wùmí yọjú sóun, ó ló máa lọ jíṣẹ́ fọ́kọ òun lòun fi lọ. Ṣe mọ̀, ó nígbà tó di láàárọ̀ ọjọ́ kejì, wọ́n pe òun. Ṣe pé Sunday stroke Monday ni wọ́n lọ sí show. Òun kúrò bẹ́ẹ̀ bíi ọwọ́ aago 11 láàárọ̀.
Ẹ sago 12.
Ṣaago 12. Onígbò di àárọ̀ Tuesday náà pé òun bí aago 9 láàárọ̀.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Pẹ́ẹ́n tó ń gbé lọ ṣó ti kú. Nọ́ọ̀sì dẹ̀ ló wá tọ́jú Mohbad, òun fojú kan tóun lọ́wọ́ ọ̀sán.
Ṣé ẹni pé ó ti takora wọn?
Ìgbà tán gbé dọ́sípítù, dókítà náà sọ pé ó ti kú tipẹ́, kò ń ṣe òkú sí ẹni tí kú tipẹ́ ní àtà ẹ̀mọ́. Ẹ wo, ẹja ẹja ẹja
Ṣé rí pé bàbá Mohbad náà ni a máa rọ̀.
Ọ̀dọ̀ wọn náà ni because kíní yẹn deep gan o.
Torí pé àwọn náà àwọn bàbá Mohbad ló lè bá wa finá máa bàbá Mohbad ló lè bá wa finá máa wọn.
Kíní
Tí bàbá Mohbad bá lè jẹ́ kí wọ́n kó gbogbo, tó bá lè jẹ́ kí kó kó gbogbo àwọn tó wà nílé.
Kíní because èèyàn In fact, káwọn gan tó wá sọ̀rọ̀, káwọn gan tó sọ̀rọ̀ káwọn gan sọ̀rọ̀ dára wọn pé ẹ wo, ẹ fọ̀rọ̀ wá gbogbo wa.
Wọ́n tún wá sọ ọ́nà pé ẹ̀kọ́ èmi náà mọ̀ N tí n bá mọ̀, tí mo bá rí ni màá sọ.
Ẹnìkan fi ọ̀rọ̀ ya Mohbad ṣe àpẹẹrẹ lọ́jọ́ kan nígbà tí ìyá Mohbad jókòó lẹ́gbẹ̀ẹ́ Yomi Fabiyi níbi press conference. Ìyá Mohbad ń pariwo kinní kan. Ẹ má tí ì pé ẹjọ́ ẹ̀ distract wa, ẹ ṣe sùúrù, ẹ̀ dákun.
Ó kù díẹ̀.
Ìyá Mohbad ń sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn wípé kọ́lọ́pàá tiẹ̀ kó everybody, ẹ kó gbogbo wa.
Bóyá sọ ni Alhaji, ẹ kó gbogbo wa.
Bàbá kan wá ń sọ̀rọ̀ pé nítòbìnrin dẹ̀ ń sọ, tí àwọn ọlọ́pàá bá lè ṣiṣẹ́ tán bá lè kó everybody ni ẹ tó tán kí nìyẹn náà, táwọn ọlọ́pàá bá lè ṣiṣẹ́ tán bá lè kó everybody, wọ́n ní ó likely kí wọ́n gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad yìí o. Bẹ́ẹ̀ tó ọlọ́pàá kọ̀ àwọn 15 tí wọ́n ní wọ́n wà lé àmẹ́ tó ń rìn sí tó ní ká má kó wọn. So wọ́n tí kó wọn ok ní kókó ṣá.
Alhaji, a lè bẹ́ẹ̀ gbogbo ara blame àwọn ọlọ́pàá náà, torí pé ṣe rí àwọn ọlọ́pàá, ó ní bọ́n ṣe ń ṣiṣẹ́ wọn.
Ẹ jẹ́ á lọ
Wọ́n lẹ́ni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló máa ṣe lákàlàkà. Tí bàbá Mohbad bá lè force out síta tó pariwo fáwọn ọlọ́pàá pé ẹ kó gbogbo wọn àtèmi gan, gbogbo tí mo rí, tí mo mọ̀, mo fẹ́ sọ, àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ táwọn èèyàn sì ń sọ pé àwọn abiyamọ sì ń jẹ́ ká mọ̀ pé ká fọkàn balẹ̀. Wọ́n ní Mohbad máa rí justice.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Wọ́n ní ká fọkàn balẹ̀.
Lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀
Wọ́n ní Mohbad máa rí justice. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ wa, TikTok wa yẹn máa stop nsìn. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, àní máì tó bá yẹ pé ẹ bá ti follow, ẹni tó bá ti follow Facebook wa nínú yín, ẹ lè join wa lórí QH Radio ní Facebook. TikTok yẹn máa lọ́sìn. Ẹ̀yin tẹ́ bá ti follow wa lórí Facebook wa, QH Radio lórí Facebook, QH Radio yẹn capital letter ni o. Ẹ lọ join wa lórí Facebook là ń sọ. Ẹ má ti pè wá.
Àwọn TikTok àwọn.
Ẹ má tí ì pè wá. Tẹ́ ẹ bá ń gbọ́ wa, TikTok yẹn máa ní issue kan sìn. Ẹ má tí ì pè wá. Àwọn tó bá wà lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká darapọ̀ lórí Facebook fẹ́ tó bá ti follow. Ẹ̀yin tẹ́ bá tẹ̀ ti follow rẹ̀, QH Radio lórí Facebook, ẹ follow ẹ̀ kẹ́ join wa lórí live níbẹ̀. So TikTok yẹn máa lọ sìn. Lórí Facebook, QH Radio, capital letter òun la fi kọ́. Ẹ̀ẹ́dẹ̀ rí fọ́tò mi ń bẹ̀ pẹ̀lú logo wa, green and red òun náà fi design ẹ̀. QH Radio fẹ́yìn tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́ ká darapọ̀ lórí Facebook ká lè continue. TikTok yẹn máa lọ sìn. So ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn ká lè láǹfààní láti gbé kọ́ làwọn èèyàn. Reason yẹn, ká lè bá láǹfààní àti gbé kọ́. Ẹ jẹ́ ká wo ẹ tó.
Ìgbọ́n ayọ̀, okay.
Ẹ jẹ́ ká wo ẹ tó. Hello, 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 à ń gbọ́ yín.
Yín.
Ẹ jọ̀ọ́, tó bá dìgbà mí sà, tí a bá tí sọ pé kẹ́ ẹ pè, ẹ má tí ì pè wá tó bá dìgbà mí.
Oh, ẹ má
So bẹ́ẹ̀ ṣe ń pè yẹn, a máa distract nǹkan tá a bá ń ṣe lọ́wọ́ ní studio. Bẹ́ẹ̀ ṣe ń pè, ó máa distract wa, but ẹ jẹ́ èní ti lọ, ẹ jẹ́ ká continue báyìí.
Ẹ má bínú sà.
Ẹ ṣeun gan sà, ẹ bá wa dá sí.
Ok, ẹ ṣé gan sà, God bless you sà. Ah, I really enjoy program yín. Program yín, in fact, gbà tí mo wà ní Nàìjíríà, ó jẹ́ program tí mo nífẹ̀ẹ́ jù, tí mo máa ń wò jù, torí mi personally mo like yín, àwọn fans yín, mo wà lára àwọn fans yín, mo dẹ̀ like Gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ojú òde ní tìyín lágbára Ọlọ́run.
Àmín sir.
Lórí ọ̀rọ̀ bàbá Mohbad.
Yes sir.
Sà, mi ò ní parọ́ fún yín, a jọ bẹ̀rẹ̀ gbogbo kínní bó ṣe bẹ̀rẹ̀, mo bá wọn bẹ̀rẹ̀ ní pẹ̀pẹ̀. Mi ò kàn yọjú jáde. But mi ò ní tàn yín, mi ò ń bá wọn ṣépè, but I will not lie to you, I can, mo lè sọ pé man yẹn is a good man. She understands. Firstly, àwọn daddy wa tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ń bá yín sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa Liam. Kò yẹ kán tiẹ̀ tí lè conclude ọmọ yẹn pé ọmọ Mohbad, ọmọ tó yẹ pé mọ̀mọ́ ẹ̀ gan ò lè jáde kó sọ wípé ẹ Mohbad ló ní ọmọ yìí. You can't just say ọmọ Mohbad. No, ẹ lè conclude pé ọmọ Mohbad ni. Ọmọ tí wọ́n ní kó lọ ṣe DNA tó lóun ò ṣe DNA.
Bẹ́ẹ̀ ni.
One ẹ̀ ń conclude, wọ́n ti ń conclude pé ọmọ ẹ̀ ń ṣe birthday, ọmọ ẹ̀ ń ṣe kinní kan, ọmọ ẹ̀ ń ṣe kinní kan. Ẹ lè conclude pé ọmọ ẹ̀ ni, torí bàbá yẹn ò tí accept ẹ̀. Issue of àdúrà, bàbá Mohbad personally, ó jáde fúnra ẹ̀, ó ní ó pe gbogbo Nàìjíríà, ó lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó lọ, mo wà láwọn tó fight bàbá mi fẹ́ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó wà lọ́dọ̀ Làgàtà. Èmi ni mo advice bàbá yẹn pé tẹ́ ẹ bá lè sọ èyìnbó, ẹ sọ Yorùbá, ẹ jẹ́ ká listen sí yín.
Ok, ẹ advice bàbá gbọ́, ó mi pẹ́ bá bàbá sọ̀rọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, mo bá wọn sọ̀rọ̀, èmi bá bàbá sọ̀rọ̀ pé tẹ́ ẹ bá lè sọ, tẹ́ ẹ bá mọ̀ pé ìbò yẹn máa ṣe báyìí máa kan, ẹ sọ Yorùbá. That man, ó máa ń, èmi gan gbà tèmi gan wà ní Nàìjíríà tí mo ní issue, òun ló assist mi. Ẹ lọ síbẹ̀, mo pe Westo, mo bẹ̀rẹ̀ sí ń bẹ̀ wọ́n yé bàbá lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí tó fi ti bàbá yẹn dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé ọ̀dà sáǹsì?
Bẹ́ẹ̀ni.
Bàbá dẹ̀ débẹ̀ yẹn, ó dẹ̀ explain rẹ̀ pẹ̀lú gùrẹ́sì. Bó ṣe gba àwọn tẹ̀lé wa náà, lèmi náà mo fọ́ fún. But notwithstand, máa yẹn sì wà láyé rẹ̀, ó sì dá dúró. Ó nìkan náà ló lóun wá justice. Ṣẹ́rí ọlọ́mọdé káyàn, ọlọ́mọdé kíyàn tẹ́ni tí òsìkà. Ṣẹ́rí àwọn people yìí, lóòótọ́ wọ́n lè fi wọ́n mú lẹ́nu lé. Thank God for that driver yesterday tó wá jáde tó sọ èrò nú ẹ̀. Sam Larry jáde, Sam Larry sọ èrò nú ẹ̀. Sam Larry ní gbàtàn bè lọ Sam Larry pé kí ló lè sọ nípa Mohbad? Ó ní ọmọ tí wọ́n kọ́, ẹjọ́ ta ló kọ́ Mohbad? Ó ní ọmọ rẹ ni, ọmọ tí wọ́n kọ́ ni, lẹ́nu Sam Larry tó máa ń lu gbogbo yẹn káàkiri. Ó sọ̀rọ̀ yẹn jáde, ó lọ́mọ tán kọ́ ni Mohbad. Kí ló ṣe fún yín tẹ́ ń lu káàkiri? Kò lè answer ẹ̀. Ta ló kọ́? Bàbá ẹ̀ ló kọ́. Bàbá ẹ̀ ló train ẹ̀. Bàbá ẹ̀ ló kọ́ bó ṣe ń kọrin. Bàbá ẹ̀ ló kọ́ máa ń ṣe kápẹ́ńtà. Bàbá ẹ̀ ló kọ́ ní fọ́níṣọ̀. Gbogbo nǹkan tó kọ́ máa ṣe lé, bàbá ẹ̀ ló kọ́. Gbogbo nǹkan tó bàbá ẹ̀ bá dẹ̀ fọ́ sílé nìyí. Èmi ò rò pé bóyá ó yẹ kí firstly African TV wọ́n kọ́ fọ́ọ̀lì wá sí ọ̀dọ̀ bàbá. Òun ló dá gbogbo wàhálà ìkàlẹ̀ ní òjẹ́ kí bàbá yẹn lè trust anybody mọ́. African TV bẹ̀rẹ̀ sí ń bú bàbá yẹn, ó bẹ̀rẹ̀ sí ń gbé ṣépè, ó bẹ̀rẹ̀ torí pé ó ló fẹ́ ṣe party, ó fẹ́ ṣe oríṣiríṣi nǹkan lórúkọ ọmọ ẹ̀. Ó dẹ̀ ní kẹ́ máa tí ì ṣe ń sin pé òun tí ì sin ọmọ òun. Ẹ bẹ̀rẹ̀ sí ń bú. Nígbà tó yá, even Mr. Lati gan, táwọn náà tún sọ̀rọ̀ pé bí ayé kí wọ́n yà mí bí Mr. Lati ń sọ̀rọ̀ yìí pé àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí ẹ̀yin náà là ń wò, ẹ̀yin ní platform yìí la máa ń wá tá a ti máa ń gbọ́ most of things tó ń ṣẹlẹ̀. Ẹ wá máa sọ̀rọ̀ pé ẹ mọ̀ kankan, wọ́n máa gbé bàbá, wọ́n máa gbé case máa ẹ wá. Èmi ò support anybody o. In fact, mi ò sábà jáde mọ́. Mo kàn like program mi, Èmi kàn máa ń try.
Mo ń gbádùn yín dáadáa. Mo ń gbádùn yín dáadáa.
Mo máa ń try kí n join program yín tèmi ni ṣe ọ̀dà sáyẹ̀nsì. Nígbà tí Mr. Latina dẹ̀ jáde tó ṣe bí ẹni pé àwọn ò mọ̀ kankan, I was so surprised. Ẹ máa sọ pé ẹ mọ̀ kankan, ẹ mọ̀ kankan, ẹ mọ̀ kankan. Kí ni àwọn wo àṣà, kí wà làwa ẹ̀ wá fẹ́ mọ̀? Kí làwa ẹ̀ fẹ́ mọ̀? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kò sí èyí tẹ́ mọ̀ ń bẹ̀. Bí bàbá yìí ṣe jáde tó lọ ń kọrin, kò sí ẹ̀yin yín, ẹ̀yin lẹ dá wàhálà kalẹ̀ sọ́run máa yìí. Ẹ sà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ du ọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Bàbá àwọn bá di òwà ìtẹ́sẹ̀ láti pé kóun jáde wá, kóun wá kọrin. Ẹ̀yin ilẹ̀ fà á jáde pé ẹ nítalẹ̀ ẹ wá kọrin. Àwọn náà kó problem sí màá yẹn lọ́rùn o. Àwọn náà rọ wọ́n rọ ọrùn bàbá yẹn ni wọ́n rọ ọrùn ẹ̀ náà kó ìṣòro sínú ayé bàbá yẹn. Àwọn people náà ni wọ́n dìgbà tí màá yẹn dẹ̀ discover rẹ̀, ó fẹ́ sá padà, kó sá kúrò lọ́dọ̀ wọn. African TV ó rí pé bàbá yẹn fẹ́ sá padà, ó fún un lọ́rùn. Gbogbo àwọn chairman, nígbà tí chairman jáde, nígbà tí wọ́n pè náà kí wọ́n pè ní chairman, nígbà tó jáde lọ́dọ̀ lẹ́ńtì, àwa la máa ń fún un lọ́rọ̀ pé ìwọ yìí, a mọ̀ ẹ́ dáadáa, politician yẹn, ibi tó níbi tó gbà wá.
Hello, hello, bro, hello brother mi, ṣe rí?
Yes sir.
Nǹkan kan ni mo wà interested nínú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣẹ́yìn àti bàbá máa ń sọ̀rọ̀ lórí fóònù?
No, mi ò bá wọn sọ̀rọ̀ lórí fóònù.
Ok, ẹ ti rí wọn rí?
Mi ò bá wọn sọ̀rọ̀ lórí fóònù, but mo ní àwọn tó jẹ́ pọ́n súnmọ́ wọn tẹ́ pé wọ́n jọ máa ń sọ̀rọ̀.
Ok, Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Tá a dẹ̀ mọ̀, àwọn náà dẹ̀ Yes, àwọn náà dẹ̀ máa ń gbọ́.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ gbà yẹn, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Mo ṣe bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀ lórí fóònù, mo ṣe bẹ́ẹ̀ jọ máa ń sọ̀rọ̀ lórí fóònù.
Okay, sir. No, mi ò bá wọn sọ̀rọ̀ rí lórí fóònù.
Ok.
Do you understand sí?
Ó dà sir.
But nǹkan tó kàn ká mi lára ni pé ẹni tó bá bí ìyẹn náà ní ọmọkùnrin, mo dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà. Èmi fúnra mi mọ nǹkan tó jù mí lọ. Case ọ̀rọ̀ mi fẹ́ dàbí ọ̀rọ̀ Mohbad ni. Wọ́n sì threaten ayé mi ní Nàìjíríà kó tó di pé mi gan sá tí mo ra sá kúrò, mi kó family mi kúrò.
Ok, ṣe rí tí o tó fa Ṣe rí tó fa
Case yẹn bẹ́ẹ̀. Sir, ẹ wo Wùmí, sir, ẹ wo Wùmí.
Bẹ́ẹ̀ni.
Ṣé Wùmí ti jáde rí kó sọ wípé òun wá justice fún
I know, àgbọ̀rí àti ẹ̀gbọ́rí ẹ̀yà anybody ò gbọ́ yẹn rí lẹ́nu ẹ̀.
Àdúrà ṣàdúrà jáde rí kó lóun wá justice fún Mohbad?
Rárá. Àgbọ̀rí.
Mọ̀mọ́ Wùmí, nígbà tí wọ́n ọmọ tí ọmọ ọlọ́mọ kú, ṣé mọ̀mọ́ Wùmí pé bàbá Mohbad rí pé, à sorry o?
Ìyẹn ok, ìyẹn màmá tó bí Wùmí lẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni. Kò pé rí. Bí ó létí tí bàbá Mohbad mọ̀ ni, ó ní bàbá yẹn ó pè òun lẹ́ẹ̀kan, ó ní bọ̀tẹ́ bá rí bàbá yẹn, bàbá Wùmí, ó ní bí Mohbad wọ́n ṣe ṣe Mohbad náà ṣe ṣe bàbá ẹ̀ náà. Ó ní bí wọ́n ṣe rọ Mohbad, ó ní bẹ́ẹ̀ náà ṣe rọ bàbá Wùmí.
Hello sir.
Nǹkan tí bàbá Mohbad sọ nìyẹn. Yes sir, mo ń gbọ́ yín sir.
Ṣe rí ti ọ̀rọ̀ Liam yẹn ni mo kàn fẹ́ clear tó jáde láti ìyẹn jáde direct láti studio wa ń bí lẹ́ni bó ṣe rí reason tó fa ìyẹn ni pé èní ni ọmọ yẹn ń ṣe birthday.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣe get sir? So láti lè bá ọmọ yẹn yọ̀, ṣe ìpọ́ ọmọ yẹn ò lẹ́sẹ̀ lọ́rùn, kò dé mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé tá a bá ní ká wo gbogbo issue yìí sìn, Liam nìkan ló free, òun nìkan ni ò mọ tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, bọ́ sir, tá a bá bẹ́ràn wú ká bẹ́ràn wú. Kí ni Wùmí máa ń ju picture ọmọ yẹn tó ń jù sí tó TikTok fún? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ò ṣe wá rí Ṣe rí sà, torí pé ẹ fẹ̀sùn kan yẹn, ẹ̀sùn yẹn kà wá díẹ̀, mo ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn.
Kí ló dé tó ń jù síbẹ̀?
Ẹ rí i pé Wùmí ló ń ju picture yẹn, kò ń ṣe Liam. Ẹ ti get sìn. Ṣe rí everybody lè attack, everybody lè attack Wùmí. Ẹ pé Wùmí sìn bẹ́ẹ̀ ṣe sọ kò wá justice. Ẹ tí ò bá dẹ̀ ti wá justice fún Mohbad, ọ̀tá Ọlọ́ọ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ get? Ṣùgbọ́n Liam yẹn, a gbọ́dọ̀ make sure pé ọmọ yẹn kéré, kò mọ tó ṣẹlẹ̀, ká kíkú ọjọ́ bí Liam la kí àkíwùmí. Ṣe ìpọ́ ọmọdé ni la fi rò pé téèyàn bá celebrate ọmọ yẹn, kò sí nǹkan tó burú ń bẹ̀ lẹ́nìí nìkan tọ́jọ́jọ́ birthday rẹ̀. Ẹ ti get ọ̀rọ̀ mi sà? Wùmí ló ń ju picture, Wùmí ló ń dirun fún, Wùmí ló ń gbé káàkiri. Àbọ̀wọ̀ abáṣì lọ̀rọ̀ ti Wùmí yẹn, but èèyàn láti.
Ọ̀bọ̀ ṣé Wùmí sọ ẹ sà jẹ́ tí rí pé nǹkan tí wọ́n sọ just of reason láìpẹ́, ṣé Wùmí fi orúkọ Alọ́ba sórúkọ ọmọ yẹn ni? Ṣé bórúkọ bàbá Wùmí ló ní ọmọ yẹn ń jẹ́? Ṣé bọ́ àwọn yẹn rí passport, international passport ẹ̀ tán ṣe? Sójú orúkọ Mohbad ni tí wọ́n fi ń pè ní ọmọ Mohbad?
Wẹ́ etí àwa kan mọ̀ nìyẹn pé
Sójú orúkọ kò jẹ́ orúkọ ẹ̀.
Ẹ mọ̀ pé
Sẹ́ni tó bá sẹ́ni one ẹ̀ sà, sẹ́ni gbogbo nǹkan máa ń fèsì odúmọ̀sù ni. And bẹ́ẹ̀ni ò lè blame baba Mohbad because ó níbi tó mọ̀ mọ́. Màá kàn blame Mr. Muiwa, òun ló kó bàbá yẹn sí gbogbo wàhálà yìí. Gbogbo àwọn ìyá kan tán kọjá ìtàn láwọn náwó tán náwó, wọ́n ti kó gbogbo wọn jọ, àwọn náà lọ mú lọ́ọ̀yà wá. Àwọn dẹ̀ náà mọ̀ nǹkan tó fẹ́ ṣe fún bàbá yẹn. Bàbá yẹn ṣe ń rí ara ẹ̀, wọ́n ṣe ń rí ẹgbọ́n bàbá Mohbad wá sọ̀rọ̀ yìí, wọ́n sọ̀rọ̀, wọ́n ní ifá bóyá ọdún náà ẹ̀kọ́dọ̀ yìí náà wọ́n ti sọ̀rọ̀. Mo mọ́ wá program yìí, wọ́n ní èyìnbó gan, wọ́n nígbà táwọn bẹ̀rẹ̀ wàhálà yìí làwọn
Ẹ bẹ́ẹ̀ ni, ibi náà ti sọ, ibi náà ti sọ.
Yes, tẹ́lẹ̀ mọ̀, wọ́n nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí pé àwọn pẹ̀lú èdè òyìnbó, ó yà wọ́n lẹ́nu, làwọn náà bẹ̀rẹ̀ sí sọ òyìnbó. Torí gbà tó ń lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwa sọ fún pé bàbá yẹn sọ Yorùbá, tẹ́ bá ọ̀dà sáwọn náà fi mú gùrẹ́sì dání. So tí a máa blame bàbá yẹn, kíyàn kàn ní sùúrù. Ọdún ó ti kó sọ́wọ́, Ọlọ́run á dẹ̀ yọ ibi tó kó sí. Gbogbo nǹkan Tàdé ń rí lágbára náà máa rí justice yẹn, because èmi mọ̀ pé wọ́n ṣèkà fún bọ̀ yẹn ni. Ẹ gbọ́ nǹkan tí driver sọ. Driver yẹn ni tó bá jẹ́ pé òun ló ń jẹ́ ọkọ Wùmí, òun máa na Wùmí níjọ́ yẹn. Ó fún ọrùn ẹ̀, ó lè já chain ẹ̀. Ṣé bí gbogbo wọn parọ́ nulẹ̀ ni? Gbogbo àti ìdàrúsà gbogbo wọn wà nulẹ̀ yẹn, nulẹ̀ yẹn náà wà. Wọ́n sì rí pé kò sọ́nà àbáyọ. This only man tó ń wá justice, wọn ò pè ẹ jẹ́ ká kú gbélé lórí. Sẹ́ni gbogbo àwọn tó ń pè yín, àwọn èèyàn Wùmí wà ń bẹ̀. Gbogbo àwọn tó wọ́n lọ sọ́dọ̀ Láti, tí wọ́n gba platform yẹn mọ́ Láti lọ́wọ́, àwọn èèyàn Wùmí ti pọ̀ nù bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ń ná owó bàtà tí ṣẹ́ nígbà tí problem ti dé, nígbà tí wọ́n máa ń wọ́n láwọn àwọn fáwọn èèyàn ní fi àwọn fáwọn èèyàn 10,000, àwọn náwó fáwọn èèyàn, àwọn ń ṣe kinní kan, wọ́n ṣe give away. Ibẹ̀ ni platform yẹn ti ní problem. Ibẹ̀ ni Kàrímọ́ ráyè wọbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí fáwọn èèyàn lówó.
Ẹ ló sà, ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ nípa bàbá Mohbad yẹn, ẹ rí i pé ó ṣò pé ẹ ti ń bá bàbá Mohbad bọ̀ tipẹ́.
Mo ń gbọ́ yín.
From beginning tí case ṣẹlẹ̀ ni mo kàn rí TikTok, mo lè join immediately. Ọ̀dọ̀ Paparano gan mo ti join, wọ́n pè ní Paparano.
Mo dẹ̀ rí pé Mo dẹ̀ rí pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, kò sí ẹni tó gbọ́dọ̀ sọ pé kẹ́ ẹ má sọ déédéé nǹkan tó wà lọ́kàn yín fún nípa bàbá.
Mo kàn ní tó ń bú bàbá yẹn ni. Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n tá a bá bira wa, tá a bá ní ká yọ Wùmí kúrò, ká yọ bàbá kúrò, ká yọ ìyá Mohbad kúrò, Liam fúnra rẹ̀ sóhun ṣẹ̀ ń tiẹ̀?
Liam ṣe ọ̀bùkọ́. Gbogbo platform tí mo rí lẹ́ni, èmi ò rí bí wọ́n ti bú ọmọ yẹn o.
Ah, ṣe é pé Liam ṣẹ̀?
Mo kàn rí pé wọ́n gbé fọ́tò ẹ̀, ó dẹ̀ wà ń bẹ̀. Àwọn èèyàn dẹ̀ pick fọ́tò ẹ̀ torí àwọn èèyàn ò ti rí gbogbo side yẹn rò. Gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà, wọ́n sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní quest náà sọ. Èmi ò rí bí wọ́n ti bú Liam.
Ah, so ọmọ yẹn o
Gbogbo platform tí mo rí, èmi ò rí bí wọ́n ti bú. Mi ò rí bí wọ́n ti bú, mi ò rí bí anybody wọ́n ti sọ̀rọ̀ ẹ̀.
torí
Àwọn èèyàn tí ẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀, kódà wọn sọ̀rọ̀ ń pa bẹ́ẹ̀dì ẹ̀.
Ẹ ṣeun.
Mo rin gbogbo platform kiri, mi ò rí bí wọ́n ti bú ọmọ yẹn o.
Ah, but wọ́n láwọn kan ṣe é pé ẹ lè má rìn tán Ẹ lè má rìn tán torí èmi náà ò rí, but wọ́n sọ.
Torí mi ò bá wọn rí bí tí wọ́n ti bú. Ẹ sà, gbogbo TikTok, gbogbo àwọn tó jẹ́ wọ́n ṣe justice, mi wàá mọ̀ bóyá àwọn ti wù mí náà ń bu bọ̀ ní gbogbo bí wọ́n ti justice yẹn, kò síbi tí mi ò ń wọ̀, kò síbi tí mi ò ń lọ, kò síbi tí wọ́n ti bú ọmọ yẹn. Kò síbi tí wọ́n ti bú. Kò síbi tí wọ́n ti bú, wọn bú. Àwọn ẹ̀gbọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀. Àwọn yẹn kàn dúró de DNA ní pẹ̀tọ́ Sansitu ló máa ṣe DNA fáwọn, kò kí ń ṣe èyí tí Òdùmọ̀sù ṣe kalẹ̀. Gbogbo èyí tó ṣe kalẹ̀ yìí òun wọ́n rí wọ́n gbogbo nǹkan tí result rí bẹ́ẹ̀, irọ́ ni. Gbogbo result rí bẹ́ẹ̀, irọ́ ni. F9 náà rí bẹ́ẹ̀. Torí wọ́n ti mọ nǹkan tí wọ́n ṣe, gbogbo wọn ti mọ nǹkan tọ́jọ́ tó síbẹ̀ yẹn. Ẹ sà, ọ̀rọ̀ kọ́lọ́n kan ṣàánú wa ni, Ọlọ́run ṣàánú wa lọ́rọ̀ bàbá yẹn. Èmi feel fún mi gan, torí abiyamọ lèmi náà, mo feel fún bàbá yẹn gan. Àánú ẹ̀ máa ń ṣe mí tí mo bá rí bó ṣe rí. Ìgbà míì kò sẹ́ni tí ò lè ṣe mistake, ṣe understand sí? Tó bá ní contract to correct mistake yẹn, ibo ló fẹ́ mọ̀ tó fẹ́ yà sí?
Irọ́ ah, Ṣé tiẹ̀ rí pé Ṣe rí ṣe rí
Wọ́n ti wọ́n wá round ẹ̀. Wọ́n round ẹ̀. So tẹ́yìn ẹ̀sà tẹ́ bá lè ràn wọ́n lọ́wọ́, tẹ́yìn bá lè pè wọ́n personally, bí wọ́n ṣe wá sọ́dọ̀ yín, ẹ tí ẹ béèrè kankan lọ́wọ́ wọn, ẹ kàn fún ẹ bá wọn sọ̀rọ̀. Mo rẹ̀ kọ́ lọ́wọ́ á fún yín ṣe. Ẹ̀yin méjì mo mọ̀ tẹ́lẹ̀ pè wọ́n, tẹ́lẹ̀ mọ́ bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tí bàbá yẹn á wò pé kí o kí ni kí mo ti ṣubú ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àtẹ̀yìn. Ẹ̀yin tí mo rò pé ẹ lè pè wọ́n nìyí, kẹ́ tiẹ̀ bá wọn sọ̀rọ̀, kẹ́ bá bàbá yẹn kan sọ̀rọ̀ wọ́n náà wọn bàbá Mohbad, kí lè tẹ̀ ṣe báyìí, kí lè tẹ̀ ṣe báyìí? Mo rẹ̀ kọ́ lọ́wọ́ á fún yín ṣe. Ṣé ní gbogbo àwọn tó kù yẹn, gbogbo wọn pátá olè ni wọ́n, owó ni wọ́n wá. Ókè, bàbá Mohbad lọ kọrin, ṣé ẹ̀yin ṣé orin tó kọ yẹn, orin yẹn tún dá wàhálà kalẹ̀? Òun kọ́ làwọn yẹn sọ yẹn nípe gbogbo owó pẹ̀ fún ní ₦1. Ẹ mọ̀ ẹ wọ ẹlẹ́ran ara gbogbo wa. Ẹ̀dẹ̀ tí kò lọ kọrin, bàbá yóò dẹ̀ fẹ́ kọrin, orin yẹn náà ló dá wàhálà lẹ̀ sórí bàbá ń kó olùsọ̀dọ̀, ó ṣe everything. Ẹ ló kọ́lé, ẹ ló ṣe kíní kan, wọ́n tún wà lọ sékìtì, wọ́n ló kọ́lé sékìtì. And end of the day, wọ́n discover pé kò bàbá yẹn ò kọ́lé sékìtì, kò ṣe kankan. Wọ́n renovate family house wọn ni, kò dẹ́ ṣọ́ ló renovate ẹ̀. Wọ́n lẹ tó wà ní yẹn ló renovate.
Ẹ ṣeun gan ni.
Ta ló bí bọ̀bọ̀ mú ìwà tán sọ yẹn sí? Mọ̀mọ́ rẹ̀ jáde níbẹ̀ yẹn, ẹ̀ dẹ̀ ń wádìí máa yẹn káàkiri. Kí ló ṣe fún yín?
Ẹ ṣe gan ni.
Kí lẹ ṣe?
Ó ti yé mi. A máa gbégbèsè lórí tẹ́ ẹ sọ yẹn, a máa gbégbèsè lórí tẹ́ ẹ sọ.
Ẹ jọ, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ pè wọ́n, ẹ ti ẹ sì ẹ béèrè, ẹ wo nǹkan, ẹ béèrè pé kí ló ṣẹlẹ̀ tí nǹkan bá fi ṣẹlẹ̀. Ẹ ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́ tó lọ lọ́run, ẹ ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣeun gan sir.
Ẹ gbé gbèsè ẹ̀yìn àti bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìkan ni mo believe tẹ́lẹ̀ pè wọ́n. Mo mọ̀ pé solution dẹ̀ máa wà lọ́rọ̀ wọn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún yín ṣe lágbára ọlọ́. Ẹjọ́ tó lọ lọ́run, ojú òní tì yẹn wo.
Àmín sà.
Mo wà lórí ìkúnlẹ̀ báyìí ní ẹjọ́ tó lọ lọ́run. Ẹ má jẹ́ ká ní ìlú bàbá yẹn dá. Ẹjọ́.
Ó yé mi.
Ẹjọ́ tó lọ lọ́run.
A máa gbégbèsè lórí.
Ẹ ṣeun.
Ẹ
Ẹ ṣeun sir.
Ẹ ṣe gan sa, ojú òní tì yẹn.
ṣé gan. Ẹ ṣé gan.
Ọlọ́run á fún yín ṣe lágbára, ẹjọ́ tó lọ lọ́run.
Hello.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ wo, àwa nìyẹn o.
Báwo la báwo
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ káàbọ̀ sórí ètò.
báwo tún lára báwo tún lára?
Ah, alhamdulilayi.
Ẹ pẹ̀lẹ́.
Ó ti ń better, much a lot much much more better.
Pẹ̀lẹ́.
Yeah, a kú ètò.
Àwa nìyẹn.
Ìjọ of Ghana, mo kí yín o, mo dẹ̀ kí the whole of the family family member.
Àwa nìyẹn sà. Àwa nìyẹn sà.
A kú gbogbo ètò. Alhaji yẹ ọ, èmi ò mọ, ẹ mọ̀ pé that's why I like a platform wa yìí.
Bẹ́ẹ̀ni.
Ah, nǹkan tẹ gbé, èmi ò congratulate ọmọ Liam yẹn o. Mi ò congratulate, mi ò dẹ̀ bàjá.
Gẹ́gẹ́ bí opinion tí ẹ bá jà, ẹ̀ dẹ̀ congratulate àbí o ẹ̀ṣẹ̀ ò dẹ̀ sí ń bẹ̀ tẹ like bẹ́ẹ̀ ṣe fẹ́ lẹ́ ṣe sọ yẹn.
Opinion tọ̀dọ̀ tèmi, bẹ́ẹ̀ ni, mi ò Ẹ̀yẹ èmi ò kan because nígbà tọmọ yẹn bá, the only thing téèyàn lè ṣe fọmọ yẹn from lọ́dọ̀ tèmi o, from the aspect of from the love téèyàn ní fún bàbá ẹ̀, òun ní pé kéèyàn máa gbàdúrà wípé orí burúkú tó wà nínú family tí ọmọ yẹn ti wà yẹn, on father side and mother side, níbi tó ti jáde, kọ́ má kórí burúkú wọn ọmọ ọlọ́mọ.
Ìyẹn nìkan lèmi lè máa pray fún
ọmọ yẹn. Ok.
Yes, because òṣì tí wọ́n ṣe nínú family yẹn, òṣì tó wà nínú family on both sides, tó ran Mohbad.
Pé kó má ràn òun. Ìyẹn tó bá jẹ́ pé Mohbad ló ní.
Ìyẹn bẹ́ẹ̀ ni, you are very very right.
Ìyẹn tó bá jẹ́ pé òun ló ní.
Ìyẹn tó bá jẹ́ pé ọmọ Mohbad ni. Thank you very much, ẹ ṣé gan fún kìnìún yẹn. Ìyẹn tó bá jẹ́ ọmọ Mohbad. Then moving forward, just as this man tó sọ̀rọ̀ tán yìí tó sọ̀rọ̀ kó tó sọ kí máa yẹn tó wọlé, mi ò mọ̀ pé mo máa wọlé léni. Mo ti rò pé tí bá ráyè wọlé, mo fẹ́ gbà yín níyànjú kan wípé kẹ́ try láti pe bàbá Mohbad ní ẹ̀yìn kan àwọn kan, kẹ́ try láti bá wọn sọ̀rọ̀, because àwọn ìwà wọn, just as I said lánàá tí mo ráyè wọlé, àwọn ìwà wọn ní ẹnujọ́ mẹ́ta yìí, ó wà to èmi personally as a person, ó wà very very disappointing. Ìwà tó jẹ́ bí máa tọ́ sọ̀rọ̀ tó ń sìn mo, àwọn ọ̀rọ̀ wọn mọ́ mi mo bá lọ, àwọn míì mo ò bá lọ, bíi pé irú mo sọ bíi pé èèyàn kan ti bàbá Mohbad yẹn, èmi ò bá lọ o, èmi ò bá lọ. Èmi rí bàbá Mohbad now, ọ̀rọ̀ tèmi lèmi sọ yìí o, èmi rí bàbá Mohbad as èèyàn tí tó weak, èèyàn tó tí poverty tẹ́kálà má fi poverty kó má fi bá wa jà ní ayé wa, èèyàn tí poverty ń control. Ó jẹ́ kí èèyàn ní, not a lot of people ló wà bẹ́ẹ̀ yẹn nílé ayé yìí, but èmi mo jẹ́ èèyàn kan tó wà bẹ́ẹ̀ yẹn, but àpọ̀ but irú tá a bá wà lọ́kì pa wà bí nǹkan tí ẹ̀ sọ yìí ká tọpẹ́ ni, èèyàn tó jẹ́ pé owó ò kí ń control wa. Aláàjì, mo yẹn sọ fún yín, mo ti sọ rí, mo tún tún sọ, ṣẹ́rí kò sí èèyàn tó lè control mi life yìí. President America tí mo wà yìí kò lè control mi. The only thing tó lè fi control mi ni wípé bóyá kí wọ́n kó àwọn ọkùnrin tọ́jú mi lọ, àbí bí agbára àbí force, but èèyàn ò lè fowó tàn mí. Wàláì tàláì, mo máa ń sọ níbi táwọn èèyàn bá wà, 1 billion owó yẹn tó bá ṣàtì ẹ̀ lè fi tàn mí, as long as tí mo bá ti ń rí gàrí mi mu, tí mo dẹ̀ ń jẹun, tí mò ń sùn síbi kan, tí mo kò ń ṣe èèyàn kókó ò lè tàn mí. Bàbá Mohbad wọn, àwọn fúnra ara wọn lọ́dọ̀ tèmi ló ń lose guard, máa yẹn ń lose guard gan seriously. Owó máa ń change èèyàn, kọ́ má jẹ́ kówó change wọn. Ìwọ̀nba little change tó ń rí yẹn, with the new development tó ń ṣẹlẹ̀ pẹ̀lú justice for Mohbad yìí, ìgbà tá a ṣe program lánàá, tá à ń sọ pé táwọn Nigerian government tó bá níṣẹ́ ṣe, wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ pé gbà tí Sam Larry àti Naira Marley sọ wípé tó bá tó ń béèrè lọ́wọ́ pé tó bá fẹ́ mọ nǹkan tó ṣe Mohbad, kó lọ béèrè lọ́wọ́ àwọn tó wà níbẹ̀. Kí Sam Larry àti Naira Marley tó sọ, going to almost 2 years now, is it not the same thing tí gbogbo wa ń sọ láti jọ́ ìjọ́ yìí? Sórí àwọn ọlọ́pàá yẹn burú, sórí wọn dọ́ta ni? Ṣé wọ́n ya òpònú ni? Ṣé Nigerian government yìí ya òpònú ni? Wọ́n mọ nǹkan tó jẹ́ kó ń ṣe, wọ́n ò ṣe ni now. Irú lọ́ọ̀yà bàbá Mohbad, ó jẹ́ kí lọ́ọ̀yà yẹn sue government, ó jẹ́ kó sue Nigerian police. Ṣé wọ́n máa ṣe iṣẹ́ bíi
Ó wá ṣẹ́kù, ta ni ó wà dájọ́ gọ́ọ̀mẹ̀ntì? Òṣìṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì náà ni ó dájọ́ gọ́ọ̀mẹ̀ntì.
Òṣìṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì náà ni ó dájọ́ ẹ̀, but ṣe rí bíi tí nǹkan ṣe burú tó yẹn, èèyàn ò wá ní choice. Èèyàn wá ní choice ju pé èèyàn á máa fi lọ̀ wọ́n, because ìdí ni wípé téèyàn ò bá fi lọ̀ wọ́n, ṣẹ́rí téèyàn bá ń jà gbogbo nílùú Nàìjíríà yẹn, téèyàn bá ń jà, èèyàn á kó 90% ọkàn ẹ̀, èèyàn á kó sọ́dọ̀ ọba tó dáa, á wá ṣe 10% nítorí pé èèyàn mọ̀ pé òfin ò ṣiṣẹ́ sọ́dọ̀. Ìdí ni wípé tí kinní yẹn bá padà dé international community, tó bá padà dé, tí case yẹn bá padà lọ bí ibà ṣe ń fẹ́ jẹ́ kó lọ, kò wá ní padà wá sí wípé kí ni àwọn ìgbésẹ̀ tẹ̀sí gbé, ẹ report kíní sí bíbá ẹ̀, because tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn fọ́ mọ́tò mi, Èèyàn fọ́ mọ́tò mi níbí báyìí, wọ́n kó gbogbo laptop, wọ́n kó gbogbo nǹkan tó wà nínú mọ́tò. Ìgbà tí mo ní iPad kan nínú ẹrù tó kó, tí mo track iPad yẹn, tí mo fáwọn ọlọ́pàá ní information tó lọ bá mi gba iPad yẹn wá. Ìgbà tí mo máa sue, lọ́ọ̀yà mi sọ fún mi wípé despite the fact pé orúkọ èèyàn tó fọ́ mọ́tò mi wà nínú police report, mi ò lè sue ẹni yẹn directly. Ọlọ́pàá ni máa sue, police department tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn, àwọn ni máa sue. Iṣẹ́ tí wọ́n ní pé láti èyí tó fi recover díẹ̀ nínú nǹkan mi, iṣẹ́ tí wọ́n ní pé láti recover gbogbo nǹkan mi. Iṣẹ́ ọlọ́pàá ni láti wá kínní yìí. Fíìsì tí wọ́n dẹ̀ níjọ́ tí wọ́n ní lọ́ọ̀yà, wọ́n máa sue gbogbo police department yẹn ni. Ìgbà tí àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n dẹ̀ ń gbọ́ wa kò gbogbo kínní ní gọ́ọ̀mẹ̀ntì. Ìgbà tí Idris Abdulkareem tó kọrin kan tó release, tí wọ́n ban orin yẹn, tó sọ pé Ṣèyí tẹ̀yọ̀ pàpà àwọn èèyàn kú, tó ban orin yẹn, kí ló dé tó yẹ ban orin yẹn? Wọ́n ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ń gbọ́. So I need láti then nǹkan tí ọ̀rọ̀ bàbá Mohbad, ẹ rẹ́ pé mo kàn ń mo try láti lo kíní ẹ̀ díẹ̀díẹ̀. Ìdí ni wípé àwọn ọ̀rọ̀ yìí tẹ́rí, bàbá Mohbad wà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ wa, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀yin aláàjì. Bàbá Mohbad ò sọ̀rọ̀. Ẹ pè wọ́n ṣàkíyèsí gẹ́gẹ́ not bí ẹ̀yin as founder QH, ẹ pè wọ́n ṣàkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́, bí èèyàn tí ọ̀rẹ́ tí ó rí ọ̀rẹ́ ẹ̀ tó ń sọnù, tó fẹ́ pe ọ̀rẹ́ ẹ̀ pé ọ̀rẹ́ mi wá check rẹ̀. Nǹkan tí that's tí mo ẹ pè wọ́n, ẹ pè máa yẹn ṣàkíyèsí, because ẹ bá pè wọ́n ṣàkíyèsí, we can continue to go for this thing. But ẹ bá pè wọ́n ṣàkíyèsí náà, we can still continue. But èpè tí a máa ṣẹ́ fún bàbá Mohbad á pọ̀ o, because nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ̀, we wouldn't have wasted our time working with this man. A lè oh, irú ìyá Mohbad tó yẹ olórí burúkú from day one sí, ẹ mọ̀ pé everybody ti mọ̀ pé ó yẹ olórí burúkú from day one. Ẹ̀yin tá à ń work pẹ̀lú tẹ wá ń lose guard, ibi tó dẹ̀ ti ń lose guard ni pé ẹ̀yin náà ẹ̀ ń torí bọ inú ayé lọ. Kò nídìí pé ẹ̀ ń torí. This is not the time for you to torí bọ inú ayé lọ. This is the time for you to stay on point, kẹ́dẹ̀ wà focus lórí one single question. Ẹ̀yin àgbàlagbà lẹ ní iṣu atẹnumọ́ kinní kan kò ń jóná. Tí bàbá Mohbad bá tẹnumọ́ kinní kan wípé láti ìjọ ìjọ pé ẹjọ́ ẹ ṣáà bá mi wá gbogbo àwọn èèyàn, ẹ bá ń wá kú tó pa ọmọ mi, gbogbo nǹkan, gbogbo ẹ̀ẹ́pù tẹ́ ẹ̀ ṣe fún mi, gbogbo ẹ̀ mo appreciate. Àníkú tó pa ọmọ yìí ni mò ń wá sẹ̀. Tí lágbájá bá sọ̀rọ̀, kó sọ pé "Oh, Mr. Lágbájá, jọ̀ọ́ má bínú, ṣáà bá ń wá kú tó pa ọmọ mi." Tí tàmẹ̀dò bá sọ̀rọ̀, "Mr. Tàmẹ̀dò, jọ̀ọ́ má bínú, ikú tó pa ọmọ mi yìí ṣáà ni mò ń wá ṣá." Gbogbo wa a máa wà on the same one focus. Ó súnmọ́ kálá tètè gbàdúrà wa náà. Ẹ jẹ́ release fún kí n jẹ́ kẹ́lòmíì tún contribute. Mi ò tiẹ̀ mọ̀ bóyá ẹ ṣe ń gbọ́ mi because.
Ẹ ṣeun. À ń gbọ́. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, a lè máa sọ ọmọ yín lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
À ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni.
Òun ló jẹ́ ká dákẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan sa, ẹ ṣe sà.
Ẹ ṣé gan, Alhaji, thank you very much.
Hello.
Hello, Alhaji, ẹ bá mi sọ fún rival mi ipọn ti lo time, wọ́n ti lo time tèmi, wọ́n ti wọ́n.
Àwọn náà àwọn náà ti gbọ́ yín.
Àwọn
My rival, ẹ lọ ṣọ́ra yín o.
Àbí o.
Mọ̀ bẹ́ẹ̀.
Kélé mọ́tò wá di kó má di ìjà yín part two.
No, ẹ̀yin ni máa tẹ̀ fi sáàrin pé Alhaji, ó yẹ kẹ́ máa wo time fún wọn náà. Ẹ ṣé, God bless you. Mo kí gbogbo lé, mo káwọn tó ti pè, mo dẹ̀ tó káwọn tó tún máa pè náà. Ẹ ṣé.
Àwa nìyẹn.
Opinion tèmi, ẹ kì í ṣe pé bóyá mo hate Liam. Opinion tèmi ni o, ṣe yẹ yín, mi ní wish ẹ ní happy birthday. I will just leave it like that. Because tó bá jẹ́ yí pé ìmọ́lẹ̀ ló ní ọmọ yẹn, Aláàjì, a ní wà níbi tá a wà yìí. A ti gbé ọmọ yẹn lẹ̀ long time, kò ní máa sá, kó máa sá, kó máa sá. Ìdí nìyẹn tèmi máa rárá fi fọmọ yẹn sílẹ̀. So second, nǹkan tẹ́ wá tún gbé wá ti bàbá ìmọ́lẹ̀. Ẹni kí lẹ tẹ̀ sọ lórí ipa tí wọ́n yẹn náà?
Pé kán wá ọ̀nà tí wọ́n máa fi jẹ́ kí gbogbo àwọn èèyàn wà lójú kan, kán wá kán unite.
tó máa Alhaji, ṣé mo pé last time mo sọ, ẹ dẹ̀ pause, ẹ dẹ̀ sọ wípé wọ́n ń gbọ́. Ìgbà tí mo ṣe mọ̀ kí mo tún sọ nípa ti Yomi náà wípé kẹjọ kẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ṣé rí, wọ́n ní ajá tó wà máa sọnù kò ń gbọ́ fèrè ọdẹ tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbàlagbà. Téèyàn bá dẹ̀ níyàn lẹ́gbẹ̀ẹ́, torí ẹ̀ la ṣe níra wa lẹ́gbẹ̀ẹ́, Alhaji, honestly. Mo sọ fún yín, kò sí nǹkan tẹ́ lè ṣe fún mi, Alhaji. Mo lè máa gbé fóònù tí ẹ bá tiẹ̀ gbé fóònù mi. So many times mo máa ń send nǹkan sí yín gan tí máa pè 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 tẹ́ ẹ̀ ní gbé fóònù, but mo ṣe ń wá ọ̀nà láti lè fi communicate pẹ̀lú. Mo lè send voice message, ẹ dẹ̀ máa ń ṣe ìyẹn, múnú mi dùn bẹ́ẹ̀ tí ẹ dáhùn tó yẹ yín. So kò sí nǹkan tẹ́ lè ṣe fún mi tó yẹ pé tí n bá fẹ́ bá yín sọ̀rọ̀, tí n bá rí yín bá sọ̀rọ̀, ó ní bí mo ṣe lè get yín. The same thing mo ṣe fẹ́ ká wo ọ̀rọ̀ yìí, Alhaji, mi lè purọ́ fún yín, láti ìgbà tí wọ́n ti tán ti lọ sí kóòtù yẹn, inú mi ò dùn.
Ìyẹn látànà.
Inú mi ò dùn rárá láti àná yẹn, Alhaji, inú mi ò dùn. I'm not joking, blood pressure mi is gone up.
Ah, ẹ má jẹ́ olókè, ẹ dákun.
It's 180.
Kó yá padà, kó padà sílẹ̀ ní o.
Bẹ́ẹ̀ni.
Kó padà sílẹ̀ kíá.
Mo láti máa lọ jẹ oríṣiríṣi. Honestly, I'm telling you the truth, inú mi ò dùn rárá because mi ì láì bí nǹkan ṣe ń lọ. Ṣẹ́rí tí àwọn aráàta tó bá ń sọ̀rọ̀ burúkú sí bàbá ìmọ́lẹ̀, tó ń gbé bàbá ìmọ́lẹ̀ ṣépè, èmi ti fi wọ́n sí tiwọn bọ̀. Tí n bá tún wá dé platform tiwa tí mo tún rí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ burúkú sí wọn, ó ń jẹ́ kí inú mi bàjẹ́. Ẹ rí i pé mo dẹ̀ máa ń sọ, kò sẹ́ni tó máa rìn tó rí òní mì. A lè correct ara wa ní ìtùbí ìnùbí. Ẹ má jẹ́ ká dàbí tàwọn aráàta. Ẹ wo first caller, ẹ wo nǹkan tó ń sọ. Ẹ wo rival mi, ẹ wo nǹkan tó ń sọ. Ẹ wo mummy tó máa ń analyse gan yẹn, ẹ wo nǹkan tó ń sọ last time tí mo fi pè wọlé, tí mo ní èní yìí nínú mi dùn jù. Aláàjì, kò sí àwọn àtẹ̀yìn gan bára wọn jà, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Tí èèyàn bá ṣàṣìṣe, èèyàn máa pè sákìyèsí ni. Tí ò bá wá gbọ́, ẹ wá fi sílẹ̀. Ìgbà tójú ẹ̀ bá mọ́, òun náà ló máa tún padà wá. Tó yé yín? So nǹkan tí first caller yẹn sọ, ẹ jọ, mo fẹ́ kẹ́ tún bá wa ṣe. Èmi náà ti sọ pé ẹ bá wa pè wọ́n, àwọn lè má rí bẹ́ẹ̀ yẹn. Tó yé yín? Ọ̀ kó jẹ́ pé ọkàn wọn pòrúurú, Aláàjì, tọkàn yẹn bá pòrúurú, in fact, tí kinní yẹn, blood pressure yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣe bátibàti lára èèyàn, èèyàn máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe. So ẹ jọ, ẹ bá wa pè wọ́n ṣàkíyèsí, kí ẹ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́, kán dẹ̀ gbọ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ kán gbọ́. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn. Aláàjì, nígbà tí mò ń pray lánàá, nǹkan tó wá sí mi lọ́kàn tí mo fẹ́ bí yín ní ìmọ̀, ó kàn wá sí mi lọ́kàn ni pé test yẹn, ẹ jọ, ṣé the test come with seal kó tó di pé wọ́n kún ẹ̀ ní court? Ẹ jọ̀ọ́, bá wa find out níjọ́ tẹ́ bá bá wọn sọ̀rọ̀, torí tó bá ṣe test, tó bá fẹ́ gbé wá sí court láti wá kà fún gbogbo aráyé, ó yẹ kó wà sealed ni, ó yẹ kó wà sealed. So ẹ bá wa bèrè lọ́wọ́ wọn. Ìgbà tí mò ń pray lánàá, tí mò ń meditate lórí ẹ̀, that is what come to my mind pé is that test sealed? A fẹ́ mọ̀. Tí ò bá ti sealed, that means pé kì í ṣe test mọ́lẹ̀ náà gbé wá fún wa. Tí wọn bá ti seal ẹ̀, kán open ẹ̀ ní ṣojú gbogbo àgbáyé.
Wọ́n tiẹ̀ lè seal, àwọn lè seal rọ́gán síbẹ̀.
Àbí
wọ́n lè seal Èèyàn náà ló seal ẹ̀.
Ah, no. Tó bá jẹ́ pé bíbá iná ti ṣe, no, tó bá jẹ́ pé bíbá iná ti ṣe, ṣe wọn pé àwọn seal kan wà pé ẹ kẹtẹ tó lè ṣí, kẹtẹ tó lè ṣí, ẹ máa fà á fà á fà á, ẹ dẹ̀ rí ojú, ẹ rí ojú yẹn.
Òun náà la fi sọ pé ibi tán ti seal ẹ̀ gan, ká pé ibi tán ti seal ẹ̀ gan náà fowó sí, wọ́n á ti parí iṣẹ́ láti ibi tán ti seal ẹ̀ wá.
Tó bá dẹ̀ fẹ́ So nǹkan tó kọ̀ wá, nǹkan tó tẹ̀ kọ̀ wá sí mi lọ́kàn nìyẹn pé tó bá yẹ pé wọ́n gbé wá loose, then wọ́n ti ṣe àparùtù ní ìyẹn. So bàbá ìmọ́lẹ̀, ẹ jọ̀ọ́, tọrọ lọ́n, gbogbo àwọn tó ń bá yín sọ̀rọ̀, ẹ gbọ́. Gbogbo àwọn tó gbé justice dání lótìtọ́ àti lódodo, ẹ jọ̀ọ́, ẹ pè wọ́n wálé kẹ́ apologize, because mo wo láti smẹ́ ṣé mo pé má nìyẹn up till now ó sì ń fẹsẹ̀ múlẹ̀ wípé ẹ lè sọ̀rọ̀ bàbá ìmọ́lẹ̀ ní ìtùbí ìlú, but ẹ má ever drag bàbá ìmọ́lẹ̀ ọ̀ ẹ kò sọ̀rọ̀ búburú sí wọn pé àwọn analyse. In fact, wọ́n já nìkan kúrò lórí platform wọn wípé no, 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 ẹ má wàá sọ̀rọ̀ burúkú sí bàbá yẹn níbí báyìí. Tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ kò sọ nǹkan tẹ fẹ́ sọ, which is very good. That means pé nǹkan tó ń ṣe fún ọkùnrin yẹn, òun ti ń gbàgbé ẹ̀ díẹ̀díẹ̀. Tí kì í bá ṣe yẹn ni kò tún ní sí lórí justice yìí mọ́. So àdúrà mo dẹ̀ ń gbà for everybody wípé gbogbo ibi tí bàtà ti ń ta gbogbo wa lẹ́sẹ̀ concerning this ìmọ́lẹ̀ situation, Ọlọ́run á bá wa bòróró yìí sí.
Àmín o.
A fẹ́ Justice ni. So ká jọ tí Ọlọ́run, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú. Nǹkan tí mo kàn máa sọ nìyẹn, because ẹni tó kàn ló mọ̀. Honestly, ẹni tó kàn ló mọ̀. Àwa kàn lè máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ bàtàbàtà bàtàbàtà, but ẹni tí nǹkan yẹn kàn, òun ló lè sọ nǹkan tó ń ṣe òun. Bàbá yẹn dẹ̀ ti sọ, ó lóun lè máa wọṣọ, kóun máa jẹun, wípé but nínú òun a ní sùúrù, ọgbẹ́ ẹnu, ọgbẹ́ ẹnu ó kọjá ẹgbẹ́ ọgbẹ́ ẹ̀ta, because ẹ lè rí ọgbẹ́ ẹnu. So ẹjọ́ tó rọ́nà, mo bẹ̀ gbogbo lé ni, èmi ò sọ ju yẹn lọ. Ẹ ṣé gan, Alhaji. God bless you.
Yes, ma.
Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣé
Ṣé wà.
So hello.
Ẹ kúrọ̀lẹ́, Alhaji.
Mr.
Ayé kò Tọ́.
Ayékòótọ́. Ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn o.
Yes sir.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàbọ̀ sà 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 sà.
Alhaji Tí ń wúwo díẹ̀ díẹ̀.
Sà, sà.
Ah, ẹ̀yin náà lẹ́ni ká bá yín fi àpọ́nlé yẹn sí kó lè rìnlẹ̀ dáadáa.
Àbí.
Mr yẹn ti dà.
Ó ti wà òkè ọ̀dà ká fi Mr.
Mo kí gbogbo rẹ̀.
Prophet.
Alhaji, òun lẹ́tún gbédè yìí.
Evangelist.
Ayé kò tọ́.
Mi ò ẹ́ fà kankan o, mi ò ẹ́ fà kankan.
Ẹ̀yin náà jí ìrere káàkiri náà ni.
Ilé sanmi dùn joyè lọ, oyè tí wọ́n jẹ́ nìyẹn.
Ah, ó dà, ó dà, ẹ ṣeun, ẹ bá wa dá sí i.
Yes. Mo kí gbogbo lé o, mo kí mọ́mì wa Ayẹyọkì, mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi Abdullahi lẹ́ni tó ṣáájú mi wọlé, wọn sọ̀rọ̀ o.
Ayé kò tọ́ ìlà.
Wọn sọ̀rọ̀ o, kò sí problem. Mo dẹ̀ kí everybody nínú family, láti orí ẹni tó dàgbà jù dórí àwọn àtàkiri jù. Ṣẹ́rí Aláàjì, ọ̀rọ̀ tèmi ò pọ̀, mi ò dẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ bàbá Mohbad rárá, mi fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá. Mo kí Liam. Mo kí, mo wish happy birthday.
Owó ẹ̀yin, owó ẹ̀yin kí láti inú ọkàn tí yín.
Mo dẹ̀ gbà Nínú ọkàn mi, ọmọ yẹn òun nìkan ni saint. Ìyá ẹ̀ ṣe wèrè o, bàbá ẹ̀ ṣe wèrè o, bàbá tó bí ṣe wèrè o, ìyá tó bí ìyá, ìyá tó bí ìyá, ìyá tó bí bàbá ẹ̀ wọ́n ṣe wèrè, ẹ̀gbọ́n àkíní kan ṣe wèrè o, ọmọ yẹn nìkan ni innocent. So èmi lọ́kàn tèmi, mo kí i happy birthday, mo dẹ̀ wish ẹ̀ long life. Èyí tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀, jẹ́ kí bàbá ẹ̀ ní o.
Àbí o.
Àti pé kó tó jẹ́ pé bàbá ẹ̀ tún kọ́ o, ọmọ yẹn ò mọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
One thing must kill a man. Ipasẹ̀ kan ni èèyàn máa gbà wálé ayé. Ó jẹ́ Mohbad ló bí o, ó jẹ́ Mohbad kan ló bí o, ó ti wálé ayé tiẹ̀. So àdúrà tèmi wá ń gbà fún ni pé bó tilẹ̀ wù kó, bó ṣe lè wù kó rí, problem tó ń jà ràn ìràn ẹ̀ lórí ẹ̀ báyìí, problem yẹn kò ní tì pa, á overcome ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àdúrà mi ni fún un. So ibi tèmi fẹ́ lọ òun ni ọ̀rọ̀ corona, ibi tó bá àbábọ̀ corona àná. Alájì, gbogbo àti máa ń sọ, máa ń pè gbà, máa ń sọ fún yín pé Spending ara ẹ̀ ò mọ́. Nígbà tí driver yẹn máa fún wa ní update tiẹ̀, ó nígbà táwọn dé ní after 2 lóru, nítorí pé wọ́n ti fọ́ side mirror ẹ̀, side glass mọ́tò òun, òun ò lè pẹ̀lú wọn sùn nínú ilé òun láti secure mọ́tò òun, òun sùn sínú mọ́tò, but òun fi cross ẹnu àbáwọlé, which means pé kò sẹ́ni tó máa jáde through main gate tí wọ́n ní kọ́kọ́ pass through ẹ̀. Ṣé wà pẹ̀lú mi?
Bẹ́ẹ̀ni.
Now, ó wá sọ̀rọ̀, ó láwọn mẹ́ta bọ́lẹ̀ ní after 3.
À ń gbọ́ yín dáadáa.
Àwọn mẹ́ta tó bọ́lẹ̀ yẹn, Aláàjì, ṣé mọ̀ pé kò dárúkọ wọn? Could it be Spending and Adura and DJ Bami? Could it be Spending, Darosha and Adura? Àmọ́ wọ́n yà sọ pé àwọn mẹ́ta wọ́n bọ́lẹ̀, wọn lọ́n fẹ́ lọ ra oògùn. Ibi tí màá kọ́kọ́ point àkọ́kọ́ tí màá kọ́kọ́ mú jáde ni pé nígbà tí wọ́n jáde tí wọ́n lọ ra oògùn, Darosha ní bóun ṣe dé láti ṣò táwọn wọlé lòun lọ lé òun lóru yẹn. But driver yìí jẹ́ kó yé wa pé anybody ò lọ anywhere nígbà tí everybody bọ́lẹ̀ nu mọ́tò tí wọ́n ti wọlé. Now, èèyàn mẹ́ta wá jáde ní after 3 lóru, ẹlẹ́fẹ́ lọ́rọ̀ oògùn fún Mohbad. Ìgbà yẹn ni Mohbad ti wà unconscious tí wọ́n on try, and bó ṣe wà unconscious yẹn tó fẹ́ lọ́rọ̀ oògùn yẹn, wọ́n á ti, hello?
À ń gbọ́ yín.
Wọ́n á ti make call, torí Wùnmí ó ní ẹ̀gbọ́n as practitioner, ṣé nurse àbí kí lẹ́ máa pè ní abroad. So a ti pè é stage báyìí ni Mohbad wà o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, kí la lè ṣe o? Ìyẹn ló máa prescribe nǹkan tó fẹ́ lò fún wọn. Òun náà fi jáde lóru yẹn láti fẹ́ lọ ra kíní yẹn. Now ó ṣojú nítorí nígbà tí Fọláṣadé máa sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n ní kó má drag Darosha, torí Darosha sọ pé òun ti lọ lé tòun. Narrative tí Darosha fún wọn, òun lọ wọ́n tẹ̀lé. Now tí driver sọ̀rọ̀, ó lẹ́nìbọ̀dì ò jáde inú ilé yẹn àfìgbà tílẹ̀ mọ́, which means Darosha wà nulẹ̀, Àdúrà wà nulẹ̀, Spending wà nulẹ̀. So Spending yẹ kó yẹ wa pé òun náà ti kúrò nulẹ̀ yẹn. Now ilẹ̀ mọ́ kí driver tó lọ. Driver padà wá láti wá gba owó tó bá fi tún mọ́tò ṣe ní after 9 láàárọ̀ Monday. Ó kan gate for over 2-3 hours. Ẹ ṣí gate yẹn kó wọlé o. Wùnmí ló yọjú lójú balcony àbí staircase lókè ló bá sọ̀rọ̀. Láti ibẹ̀ náà lọ ti fún solution ibi tó ti máa lọ ṣe mọ́tò, kẹ́ ẹ̀ lè mọ̀ pé Mohbad ti kú ní àárọ̀ Monday yẹn kí Spending tó jáde, kí wọ́n tó fún kí Spending tó fún wọn ní. If tí nọ́ọ̀sì bá tiẹ̀ wá gan ni, ibi tọ́rọ̀ dé dúró yẹ ká sọ tọ̀rọ̀, wọ́n kàn fi nọ́ọ̀sì yẹn ṣe awúrúju fún wa ni. Mi ò sure pé ẹni nọ́ọ̀sì wá treat Mohbad. Wọ́n kàn lo nọ́ọ̀sì yẹn, wọ́n kàn gbé anybody wá kó wá dúró as a nurse ni, because ọmọ pé ọ̀rọ̀ yẹn máa kẹnu tó báyìí. So èèyàn látòru tẹ ti dé, àwọn èèyàn ò jáde títí di ilẹ̀ fi mọ́. Ìwọ kan wá sọ pé o ti kó mẹ́ lóru yẹn, bó ṣe dé lọ ti gbálẹ̀ tiẹ̀ lọ. What are you hiding? Ibi tí èmi ti sọ pé ibẹ̀ yẹn ló yẹ kí dápẹ́ lóòótọ́ SAN wọ́n fún ní 100% work láti ṣe, tí wọ́n máa dictate fún pé ibà ni kò ṣiṣẹ́ dé, ibà ẹ̀kọ́ ni kò ṣiṣẹ́ dé. Gẹ́gẹ́ bí first caller àbí ẹni àbí ẹ̀gbọ́n Bláì ṣe sọ, ó yẹ kí wọ́n petition gbogbo ẹ̀wọ̀n àti ìyá Mohbad o, àti gbogbo àti everybody tó wà lólé yẹn o. Ó yẹ kó petition wọn, kó petition ọlọ́pàá, kó dẹ̀ petition Lagos State Government. So ibẹ̀ yẹn ni a ti máa bẹ̀rẹ̀ sí ní kéèsì wá dà pé ó yẹ fẹ́ bẹ̀rẹ̀ ni. Then ẹnìkan tó mi ẹ ṣe sọ pé kí bàbá Mohbad, pé èèyàn méjì ló lè bàbá Mohbad sọ̀rọ̀, pé ẹ̀yin àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bàbá Mohbad ò lè padà sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́ torí wọ́n ti ṣu sága. Máa yẹ dẹ́ jẹ́ nìkan tẹ́ pé ó jẹ́ policy man. Aláàjì, tí bàbá Mohbad bá padà lọ lé ní, ó máa rubbish wọn ni, torí mo ti wo program ẹ̀ lóríṣiríṣi tẹ́ pé ó máa fún yín ní benefit of doubt. Tẹ́ bá ti mì sùn, tẹ́ bá padà lẹ́ẹ̀kejì, gbangba ẹ ló ti máa rubbish yín jáde. A sọ fún yín pé eléyìí ò kò ní nǹkan ṣe. So that's the kind of person he is. So níbẹ̀ yẹn wọ́n ti forfeit ẹ̀, wọ́n ti bà bẹ̀ yẹn jẹ́. Mi wá lè sọ China ti yín o, ẹ̀yin lè bá wọn sọ̀rọ̀ kẹ́ pé wọ́n ṣàkíyèsí o, mi ò dispute ẹ̀. But nípa ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Alájì, ẹ gbàgbé ẹ̀, kò sọ́nà bẹ́ẹ̀ yẹn mọ́. So nǹkan táwọn èèyàn fi ń nail wọn nìyẹn pé bàbá yẹn gbogbogbò ni wọn ó dà pé wọn ò fún wa lọ́rọ̀ sọ, because ìgbà tí èèyàn fi lófin sọ fún yín pé òun fẹ́ ṣe kinní yìí lọ́wọ́ ara òun, òun ò béèrè penny lọ́wọ́ anybody. Kí lẹ wá ń gbé gbà GoFundMe fún autopsy fún again? Kí ni ẹ lọ ń gbé autopsy sọ́ndà Odùmọ̀ṣù again? Nígbà tẹ̀sílẹ̀ tó sọ pé òun máa ṣe free of charge fún yín, pé òun á náwó ara òun, kí ló tún kù? Kéèyàn tó lè kú látòdìjà Àbújá wá sí Kòròdú for like 3-4 days ló bá fi wà Kòròdú tó fi ṣe findings. Ṣé mọ̀ nǹkan tó ti rí? Ṣé mọ̀ nǹkan tó ti gbọ́ ni? Ó dẹ̀ wà fínífíní sọ fún mi pé nǹkan báyìí lòun fẹ́ ṣe fún yín nípa toxicology and autopsy. Ẹ kò ṣáà kú lọ́dọ̀ ẹ̀. Àwọn àmọ́ reason tẹ́ fi kúrò bẹ́ẹ̀ tẹ́ ẹ lọ mọ́. Ẹ fún wa ní reason báyìí títí dé. Ẹ wá ní kó má drag wọn, ẹ wá ní kó má porúkọ wọn. Èní alágẹmọ kúsárò, ọ̀la alágẹmọ kúsárò, tójú ò bá ti àrò, ṣé kò yẹ kójú gan ti alágẹmọ pé kí ló ń ṣẹlẹ̀ gan? Gẹ́gẹ́ bọ̀rọ̀ tí ọkọ̀ láì sọ, ṣé bàbá Mohbad, èmi ò believe pé wọ́n ń tì wọ́n. Èyí tó wà náà lọ́tí lọ́tí pápá. Bàbá Mohbad is old enough to make decision. Àmọ́ ọ̀tún yàtọ̀ sósì. Òkè tó bá ní kí bàbá tó bá dáná tó bá ní kí bàbá lọ tọ́ bọnú, ṣé wàá tọ́ bọ̀ ni?
Possible.
Wọn ní tọ́wọ́ bọ̀ náà. So pé wọ́n tì wọ́n yẹn, wọ́n tì wọ́n yẹn, èmi ò báyà já pé wọ́n ń tì wọ́n. Èyí tí ó wà ní ọtí lọ́lọ́tí lọtí ń pàápàá ni. So ìkan tí mi kọ́ wá sọ ni ẹ̀ bọ̀ tí advice mi rèé, l'opinion tèmi ni fún Sanshitu pé tó bá níṣẹ́ ṣe, ọ̀rọ̀ tí driver sọ àtọ̀rọ̀ tí doctor sọ, point tó wà ń bẹ̀ ó lé ní 99.9. Kọ́ mu lò, kọ́ dẹ̀ petition anybody nínú ilé yẹn, including ìyá Mohbad, including Karimo, including baba Mohbad fún ara ẹ̀. So because ìgbà tó mọ́kú tó pè yìí, ẹ débẹ̀, ẹ bó kó ẹ ní staircase, ẹ mọ condition tẹ bá, ó ní nǹkan tẹ rí, ó lọ́wọ́ tẹ bá ń bẹ̀. So ó yẹ kóun náà kọ́ question ẹ̀, kó sọ gbọ̀n nǹkan tóun náà rí. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, Aláàjì o, ẹ bá tó tó bọ̀.
Ẹ ṣe ayé kòńtọ́, ẹ ṣe gan ni. Hello.
Hello.
Hello, sir.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Mo kí gbogbo ilé o, ìtẹ̀síwájú alájì.
Àwa nìyẹn, sir.
Ẹ kú ètò. Ah, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ first caller tó kọ́kọ́ pè ní èní lákọ̀ọ́kọ́ yẹn because àwọn nǹkan tí mo fẹ́ sọ, ó ti mention ẹ̀. Number one, ẹ̀ ń pe Liam ní ọmọ Mohbad. Ṣé ẹ̀yin ti ní confirmation DNA lọ́wọ́ tó prove pé 99.999% Mohbad ló lọ́mọ ni?
A sọ pé actually pé ọmọ Mohbad ni.
No, nǹkan tí ẹ ní ọmọ ẹ ń pè pé ọmọ Mohbad, ọmọ ẹ máa pé ọdún 2, máa pé kíní kan ọmọ. Tẹ bá ti ń sọ báyẹn, ẹ ti ń jẹ́ kí àwọn èèyàn kan mọ̀ pé bíi pé wọ́n ti confirm ẹ̀ pé 99.9999 pò ló lọ́mọ.
Àwa kàn Kú ọjọ́ ìbí ni.
That is number one. Irọ́, ẹ kí ẹ ní ẹ kí ọmọ Wùmí, ẹ má ní pọ̀ ọmọ Mohbad. Ẹ sọ pé ẹ kí ọmọ Wùmí. That is point number one. Point number two, ṣẹjẹ́ ń sọ kíní kan fún yín? Gbogbo iṣẹ́ kẹ́dà kẹ́tẹ́dà bá ń ṣe nílé ayé lọ́mọ ẹ máa kó o. Mo ò lè tàn yín o. Gbogbo nǹkan kí nǹkan tẹ́dà bá ń ṣe nílé ayé, ẹ ṣe rí èpè tẹ́ ń wò yẹn, kì í fi orí burúkú mọ́yàn. Ogun ló máa ń ṣìyàn jà. Èèyàn lè máa kọjá kó fara gbàbọn. Bá a ṣe ń sọ pé Amẹ́ríkà ní security tó, àmọ́ èèyàn tó ń kọjá nu mọ́tò tí ìbọn bá, àmọ́ èèyàn tó lọ dúró tí ìbọn bá. Ṣùgbọ́n ṣe rí èpè kò máa ń ṣìyàn jà o. Ibi ẹni tó bá ti ṣe nǹkan yẹn, òun lè pè yẹn máa lọ ń bá. Number one, Wùmí confirm everybody, ó ní ikú Liam ni Mohbad gbà kú. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ó lágbára.
Secondly, ìyá Mohbad ó sọ tí mo gbọ́ sí etí mi nígbà tó record ẹ̀, ó ní Liam ò ní kú o, kò ní rùn o. Ó ní ṣùgbọ́n irú ìyàwó bíi ti Wùmí, ó lò lọ́lọ́ máa ṣe fún un. Ẹ rò pé wọn mọ nǹkan tó ń ṣe ni? Tá a bá sọ pé bàbá Mohbad ń ṣìwàwù, òun ló mọ nǹkan tó dé bá tó fi ń ṣèwàwù. Ó ti ja ogun yẹn débì kan tí gbogbo èèyàn mọ̀ pé ó jà débì kan. To me, mo rí mọ̀ pé nǹkan méjì ló ṣe bàbá Mohbad. Number one, kò ní ẹbí tó dáa tó lè pè jókòó síbì kan kó máa guide ẹ̀ lọ́sàn-án àti lóru. Ó dàbí èèyàn tó ń dá ìjà jà ni. Number two, ara rọ̀ jù, ó wá misbehave. Nígbà ní àwọn irú èèyàn kan wà bẹ́ẹ̀, tó bá ń ja ogun lọ́wọ́, ẹ máa rò pé warrior ni wọ́n ni. Ẹ jẹ́ kí ara tù wọ́n díẹ̀. Ó lè jẹ́ pé ọfà lásán tó fi ń pa eku tẹ́lẹ̀ ló máa pa wọ́n, torí wọ́n ti dára lẹ̀. Òun lọ̀rọ̀ bàbá Mohbad. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Wọ́n bá kí Jésù jíǹde kó gbàdúrà fún Jésù nìkan, torí kéèyàn máa sọ̀rọ̀ òdì sẹ́mi mímọ́. Ṣùgbọ́n tí ó bá ti jẹ́ pé kò ń ṣe Mohbad ló ní ọmọ yẹn, ẹ gbàgbé, ẹ gbàgbé gbogbo nǹkan tá ẹ̀ ń sọ pé bóyá ó ṣe ọjọ́jọ́. Ẹ jẹ́ ká máa sọ tọ̀rọ̀ náà. Nǹkan tó wà lẹ́yìn lágbára gan. Kò ń ṣe pé wọ́n rí justice fún Mohbad o, wọ́n rí justice fún Mohbad o. Bọ́ èmi o, ẹni tó rí ẹ bá pé, tó nímọ̀, tó lóye, láti gbà tí kíní ti bẹ̀rẹ̀, láti bí going to 2 years, tó bá sọ pé òun ò rí ọgbọ́n kan àbí méjì dìmú tóun lè fi guide ọmọ òun, àbí tóun lè fi guide ọkọ òun, àbí tóun lè fi guide ilé òun, àbí tóun lè fi guide iṣẹ́ òun, àbí tóun lè fi guide ọ̀nà òun, àbí tóun lè fi ṣe ọgbọ́n ìgbésí ayé òun, ló mọ̀. Ṣé rí gbogbo nǹkan tó ń lọ, tó ń lọ, tó ń lọ, Wùmí ò mọ níbi kankan, kò wá justify o. Ṣé rí gbogbo wọn fẹ́ gbé fake autopsy wọn, gbogbo plan work, ṣebí nǹkan tá à ń sọ náà nìyẹn. Ká ní pé Nàìjíríà níjọba tó dáa ni, gbogbo eléyìí tá à ń ṣe láti jọ ṣá máa ṣe ni, a ò ní ṣe náà bọ́n, torí pé ọwọ́ ti kọwọ́ ni náà. Tí ò bá sí nǹkan tó wà ń bẹ̀, wáyé tí Elégùṣì fi sọ pé ilẹ̀ kíní kan náà máa tà tó máa fi ṣẹjọ́, kí ni wọ́n fẹ́ ṣẹjọ́ fún, kí ni wọ́n fẹ́ talẹ̀ fún, tí ò bá sí nǹkan tó wà ń bẹ̀? Tí ò bá sí nǹkan tó wà ń bẹ̀, wáyé tí bàbá Fálànà fi sọ pé Wùmí ò ní ṣe DNA lẹ́nu ẹ̀, lọ́ọ̀yà bàbá Fálànà, Wùmí ò ní ṣe DNA lẹ́ni, kò dẹ̀ ní ṣe DNA lọ́la? Tí ò bá sí nǹkan tó wà ń bẹ̀, wáyé tán lọ fi ń ṣe DNA lẹ́yìn tí ò bọ́ sí, tí ò bọ́ sí?
Ẹ má ẹ bá gbé ọ̀rọ̀ Mohbad, ẹ má gbé portfolio, ó yàtọ̀ sí àpótí tó ń gbélé ẹ̀rọ o. Ẹ má gbélé àmùwá sórí Mohbad. Ẹ jẹ́ méjèèjì ọ̀tọ̀, tẹ jẹ́ kó dá dúró. Ẹ mi ò ń ṣépè fún yàn. Tẹ bá mọ̀ mí lórí ètò yìí, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú pé mo kàn mọ̀ pé tó bá ti bí ẹ dá ìwọ díẹ̀ mi díẹ̀ family mi, wàá mọ̀ pé èèyàn yàtọ̀ sí yàn. Ó jẹ́ bó ṣe jẹ́. So ẹ má gbé ọ̀rọ̀ Mohbad, ẹ má gbé wá sórí ètò. Ẹ ṣé. Ẹ jẹ́ kéèyàn mi wọlé.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. N tí daddy wa sọ, bó ṣe rí lọ́kàn tiwọn náà ni wọ́n ṣe sọ yẹn. So ọ̀rọ̀ tó ń lọ náà ni à ń gbé. Ẹ jẹ́ ká tó ta parí. Ìyá Èkìtì, Ìyá Èkìtì.
Mo kí gbogbo ilé o, a kú weekend o.
Àwa nìyẹn o.
Ọjọ́ ìní òní kò ní jẹ́ àṣemọ́ fún gbogbo wa o.
Àmín o.
Mo dúpẹ́ o fún àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Aláàjì.
Màá.
Aláàjì.
À ń gbọ́ yín mà.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ jọ̀ọ́, ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi ọ̀rọ̀ tó bá ti wà ńlẹ̀ lèmi máa ń sọ lé lórí. Kì í ṣe pé bóyá mo kàn déédéé kígbe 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 pé ó wù mí kí n máa kígbe kí n máa lọ ìfun ẹnu sọ̀rọ̀. Ọ̀bẹ̀ ọ̀rọ̀ tó bá ti wà ńlẹ̀, a gbọ́dọ̀ sọ eléyìí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Ṣé ẹ rí, ká máa sọ̀rọ̀ lọ ẹ̀yìn, ká máa sọ̀rọ̀ lọ ẹ̀yìn yìí, ó máa máa fa wàhálà. Kò ní jẹ́ kí nǹkan kan tán lẹ̀. Ọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ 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 látẹ̀yìnwá, ọ̀rọ̀ kan náà látà ń sọ. Ókè, ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ọ̀nà àbáyọ ló yẹ kí gbogbo wa wá. Ibi tá a bá fẹ́ dá ifá ọ̀rọ̀ yìí sí, tọ̀rọ̀ bá máa yanjú, òun ló yẹ kí gbogbo wa máa wá nìsín. Ìsáyédà tó bá jẹ́ pọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni bàbá ti máa lọ, kí gbogbo wa ká pọwọ́pọ̀ ká bẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Aláàjì gan lè gba nọ́mbà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó pè é fúnra wọn kó ṣàlàyé. Àmọ́ pé àwọn tó fẹ́ ti bàbá Mohbad tó ń tì í, wọ́n ti tì í débi tó fẹ́ tì í dé.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n dẹ̀ máa ń pòwe kan nílùú mi, wọ́n á ní tèèyàn bá kóbó kóbó dí, wọ́n á ló yá, wọ́n á ló yá ju ẹni tó kóbó ẹnu lọ. A mọ̀ pé gbogbo ìyẹn ló ti ṣe sí bàbá Mohbad. Ó máa ń dá nígbà míì kéèyàn kó lẹ́nu ara ẹ̀ kó dẹ̀ lọ́wọ́ ara ẹ̀. Mo sọ kinní kan nígbà kan, mo ní wọ́n ní bàbá Mohbad sọ̀rọ̀ àṣírí kan sábẹ́ àwọn kan pé òun náà wá fi ń gún gàràgàrà. Ǹjẹ́ ọ̀rọ̀ mi ṣe àbí ò ṣẹ? Torí tí ò bá rí bẹ́ẹ̀, èmi ò mọ̀ pé bàbá Mohbad sọ pé ọmọ òun ló kú, ọmọ òun ló kú, kó má dẹ̀ lè dúró lérí pé ọmọ òun yẹn ló kú. Àwọn tó ń tì í nìsín, wọ́n ti tì í débi tọ́ fẹ́ tì í dé. Ṣé wọ́n ní yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ bàbá Mohbad nìsín? Ẹ́ bẹ́ẹ̀ àwa tá a kù sẹ́nu ẹ̀ tá a ti ń wá justice fún ọmọ yìí, torí tọmọ yìí òun là ń rò, tára fi ń ta gbogbo wa. Kì í sọ̀rọ̀ bàbá Mohbad. Ẹ tẹ̀ jẹ́ ká gbé ọ̀rọ̀ bàbá Mohbad, ká gbé ti sẹ́gbẹ́ kan, ká gbé tiẹ̀ yẹn ti sẹ́gbẹ́ kan pápátá. Ọ̀nà àtúnṣe ní ká jẹ́ ká wá báyìí. Tọ̀nà àtúnṣe bá ti wà ní o, torí nǹkan mẹ́ta ló wà ńlẹ̀ báyìí tá a lè ṣàtúnṣe lé lórí: ọ̀rọ̀ tí dírẹ́fà sọ, àtọ̀rọ̀ tí dókítà sọ, àti 3 seconds fídíò.
Bẹ́ẹ̀ni.
Nǹkan mẹ́ta yẹn ló wà lójú ọ̀nà nísìn. Bẹ̀tì ibi tá a bá ti máa ọ̀nà tá a bá máa rọ̀nà àbáyọ, òun ní kẹ́ jẹ́ ká wá. Nítọ̀rọ̀ Liam ní tiẹ̀, aṣíṣògùn ọ̀nà òun ló forí yèyé àti bàbá ẹ̀ ń gbọ́pọ̀. Wùmí òun ló kó wàhálà tiẹ̀ bá Liam. Jẹ́jẹ́ lọmọ ọlọ́mọ wáyé tiẹ̀, ọmọ ọlọ́mọ ò mọ nǹkan kan. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí, kí Liam tó máa mọ̀, kó ṣẹ̀ tó máa mọ nǹkan tó ṣẹlẹ̀, á máa lọ sọ́mọ ọdún bíi 7, 8, kó tó ṣẹ̀ kọ̀ọ̀kan tó ṣẹ̀ máa pa ìtàn fún. Ìgbà yẹn náà, Wùmí àìtí gbọ́mọ fẹ́ni tó lọ́mọ o. Bẹ̀tẹ̀ mi wìṣẹ́ ọmọ Wùmí o, kì àti ká sọ́mọ Mohbad. Ó dìgbà tí Wùmí bá ti lọ ṣe DNA test ká tó mọ̀ pé bóyá Mohbad ló lọ́mọ àbí pé kì í ṣe Mohbad ló lọ́mọ. Mo wíṣẹ́ ọmọ yẹn torí ẹ̀jẹ̀ kékeré, ẹ̀jẹ̀ ọ̀run ni, kò tí mọ anything, kò tí mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì.
Ìyá Èkìtì, bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí nìyẹn. So lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, Aláàjì, ẹ pé bàbá Mohbad, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ṣé ó ti ń wá justice fún ọmọ ẹ̀ látinú wá? Tó bá ti ṣe lè tó wá tó sọ pé òun wá justice fọ́mọ òun, kó lọ darapọ̀ mọ́ Yomi Fábíyì, kó dẹ̀ darapọ̀ mọ́ lọ́ọ̀yà ẹ̀, torí gbogbo àwọn tó tì í gọ́gọ́gọ́ kò síbi kankan tó lè tí gbogbo wọn. Mo ti sọ fún wọn, mo sọ, mo ní lọ́ọ̀yà orí YouTube àtòrí network ní gbogbo wọn. Ẹ̀rí ibi tán bá bàbá Mohbad bá yàrá jáde. Irú kinní tán, test tán gbé wá ẹ̀, day one tán ti gbé test yẹn wá, bẹ́ẹ̀ ni autopsy tán gbé wá ló yẹ. Kí ló mú bàbá Mohbad tó ṣe sọ pé kán ṣí kinní yẹn kó ń rí? Wọ́n ní ilá òkè ń gajolúrè, tí lábá fẹ́ gajolúrè, wọ́n á tẹ̀rí ẹ̀ bá ká ni. Bímọ alágbàro gbóògùn bọ̀ rírú ẹ̀ rí, gbogbo ẹni tó gbéṣẹ́ fún tó ògùn títí níbi eléyìí, òun lọ, ẹni yẹn lọ ló ṣọ̀gá alágbàro, òun ló gbéṣẹ́ fún wọn. Day one ló ti yẹ kó jẹ́ kán sọ pé kò rí. Bóyá ọjà òkùnkùn ló wà nú ẹ̀ o, bóyá ọjà téèyàn lè kówó lé lórí ni o, ìbá ti mọ̀. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Tán dúró títí títí títí, tán sọ pé ẹ lọ́ọ̀yà nìkan ló lè ṣí, kóòtù nìkan ló lè ṣí. Kí wá làbá bọ̀ pé kóòtù ló lè ṣí báyìí, lọ́ọ̀yà ló lè ṣí, kí làbá bọ̀ ẹ́? Ṣèbí ká wà nùnà tá wà tẹ́lẹ̀ náà nípa tí ìta kọ́kọ́ náà tó dá wa padà sí nìsín. Bẹ̀tì bàbá Mohbad, Ọlọ́run àgbà yín o, kẹ́yìn gan kẹ́ wọ́n ní tó bá kọjú sí yàn, ó ti kọjú sí yín báyìí kẹta, ó ti kọ̀yìn sí yín kẹta, tó ó ti kẹ̀yìn nìkan kẹ́tẹ̀rọ ara yín pa dáadáa. Ayé tí í ṣùgbọ́n yín nìsín o lórí ọ̀rọ̀ Mohbad ló dẹ̀, ọlá Mohbad lẹ́dẹ̀ tí ń jẹ, ọlá Mohbad lẹ́ ń jẹ. Èmi ò ní mi wá ní sọ̀rọ̀ sí yín lẹ́ni bẹ̀tì ọ̀nà àbáyọ báyìí ní ká wá, ká pe ìpàdé àpérò, ọ̀nà àbáyọ bí kan bá a ṣe lè rójútu ọ̀rọ̀ yìí bó ṣe rí, torí kò yẹ kí ìjọba Nàìjíríà kò yẹ kán win ní ọ gbogbo wa ní all over the world. Àwọn kan dẹ̀ ń sọ pé ọlọ́pàá òṣìṣẹ́, ọlọ́pàá òṣìṣẹ́. Bá bóníkálukú kò wá ṣe ń ronú, ó dẹ̀ ṣọ̀tọ̀tọ̀ báyẹn o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé president òun lọ̀gá governor, governor òun lọ̀gá ọlọ́pàá. Àṣẹ tán bá ti pa fún àwọn ọlọ́pàá lọ́lọ́pàá mú lò. Several times mo máa ń sọ̀rọ̀ yìí lórí program. Ọlọ́pàá ò lè, wọn lè dédé kù gìrì dá ọ̀rọ̀ ara wọn ṣe. Ọ̀rọ̀ tó bá ti ní order for above dání, bó ṣe máa ń lera lélẹ̀. Ọ̀rọ̀ Mohbad dàbí ọ̀rọ̀ àwọn Fúlàní tó ń pààyàn yín ni. Tí Fúlàní bá pààyàn tán, tán bá kó wọn lọ sí station, wọ́n á ní order for above, wọ́n á tú àwọn Fúlàní lẹ̀. Ó tẹ̀ tún lè ṣàwọn gan tó mú complainer, tó mú complain lọ sí kinní náà, tó máa tì mọ́ gbága fáwọn ọlọ́pàá tó fẹ́ràn joko tó pààyàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí o. Order for above òun ló ń wá lórí ọ̀rọ̀ justice, ọ̀rọ̀ justice for Mohbad tí ò jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ tó yẹ kán ṣe o. Kì í ṣe pé àwọn ọlọ́pàá ò mọṣẹ́ wọn o, àwọn ọlọ́pàá mọṣẹ́ wọn níṣẹ́ o. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ló yẹ ká dojú ọ̀rọ̀ wa kọ níbi tọ̀rọ̀ dé dúró, kì í sọ̀rọ̀ ọlọ́pàá. Àbí kò yé yín? Wọ́n lè èèyàn kan ló wà lẹ́yìn orò tó rò ó fi ké. Tí ò bá ti pé wọ́n káwọ́ àwọn ọlọ́pàá kò ní, ṣé àwọn ọlọ́pàá ò mọṣẹ́ tán tán fẹ́ ṣe ni? Mo sọ fún yín pé ọpẹ́ ọlọ́pàá kan pè wọlé sórí ètò láti sinẹ́ lọ́jọ́ kan, bó sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad ní gbogbo wọn mọ̀, pé case tó simple ni, pé bẹ́ẹ̀ pé kò sẹ́ni tó fẹ́ kí ìjẹ́bọ́ lẹ́nu, pé order for above ni. Kí lẹ tún wá gan? Kí la tún wá lẹ́yìn ẹ̀? Tó dìgbà téèyàn bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ àwọn ọlọ́pàá ti sẹ́gbẹ́ ká àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ní ká dojú ọ̀rọ̀ kọ. Tó bá lẹ̀ṣẹ̀ tí Mohbad ṣẹ̀ wọ́n nígbà tó wà láyé ẹ̀, kán dáríjì, ó ti kú báyìí. Kán dẹ̀ rántí pé ibi tí Mohbad lọ lé ní gbogbo wa la jọ ń lọ bẹ̀. Àwọn náà bímọ tiwọn, wọ́n bímọ tiwọn, kán ṣàánú gbogbo wa. So ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ o. Ẹ má bètò bọ̀ o.
Ẹ ṣé mà.
Yes.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin gbogbo ara lé. A jẹ́ pé ká máa dá dúró lápá bí.
Apá bí ni ká ti dá dúró. Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ tó kálukú ti sọ.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ọ̀rọ̀ pọ̀, so ẹ fi yẹn dágbére kí a máa lọlé.
Ah, a kí gbogbo ilé o pé a kú ètò látàárọ̀ o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Tajudeen Tìjọ́ of Ghana náà ni mo kí wa pé ó dàbọ̀, pàdé wa bí oyin o.
Tó, ẹ ṣeun gbogbo ẹ̀yin ará lé fún dídá tẹ́tí bá wa dá sí i. A jẹ́ pé ìyókù tún máa di lọ́la lágbára Ọlọ́run, nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.